Wọn náà láti máa ti ń ṣẹlẹ̀ lẹ́nu bí ìjọ mẹ́ta yìí nípa masala kan tó yẹ pé kìí ṣe masala tuntun, kìí ṣe masala tún haditha aw bi ibaratin ukhra, kìí ṣe masalatan jadida, bal masala kan tó jẹ́ pé a ti ṣàlàyé ẹ̀, kọ́dà àwa náà bí a ṣe kéré mọ̀ yìí níwọ̀n bá ń tí Ọlọ́run fi mọ̀ wá, a ti ṣàlàyé ẹ̀ ṣáájú. Masala tún wá padà wá lọ́tún, so a ṣe fẹ́ dá sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, so kò wá ká dá sí rárá bó ṣe wò ó lè mọ̀. Ṣùgbọ́n nígbà tí ẹni tí ń pera rẹ̀ ní ṣíà yìí, ọmọ ṣíà yìí, ọmọ rọ́fídọ̀ yìí, Tọ́lá, gbogbo àwọn mẹ́sẹ̀jì rẹ̀ ni wọ́n ń sẹ́ndì sí wa tá a sì ń rí. So láfi wá rí pé àdìsí Ànábì sallallahu alaihi wasallam, ẹnikẹ́ni tọ́lọ́ bá fi díẹ̀ mọ̀ nínú mọ̀ yìí, fakatama, ó wá pamọ́ kò wí jáde, aljamahu Allahu biljamin min nar, ọba dàlù kìámà Ọlọ́run ó fi irin gbóná ló fi di ẹnu rẹ̀ yìí. So fàdáfàní aw haffazani lil khuruj, ká jáde lẹ́ni nítorí jẹ́ nítorí tiwa jáde nù. So kọ́lọ́n kọ́dá kò mọ́ sàwọ́lá àwọn ọkọ̀ rẹ̀ tó ga jù, kọ́mọ̀jà sí wí, kọ́mọ̀jà sí sọ, kọ́mọ̀jà wí tí ò wí, ntọ́lọ́run wí ọlọ́mọjà lè wí, ntànàbí wí ọlọ́mọjà lè wí o. Wẹ́n tí ẹ ti ń dínà ní à ń kí àwọn alájì wa Muhammad Awal Said, kí àwọn afa wa Suleiman Dari, Ajinurudin Mashood Mukinyin, Badaru Abiodun afa jẹ́jẹ́ wé náà ni mò ń kí ọlọ́run kọba kì í, torí pé bí ta fẹ́ lọ lálẹ́ yìí ó pọ̀ gan, so a sì fẹ́ kó ju jòkó méjì àbẹ́yọ̀ kan lọ. So kọ́lọ́n kọ́dá kó mọ́sá àtẹ́wọ́gbà lọ́wọ́ àti afẹ́ wí, kó ṣe ní sábàbí oríire fún ẹnìkọ̀ọ̀kan wa láyé àti ní alkiyama. Naam, àwọn ṣíà khasatan ṣíàtú asal Asr, so kí àfa àtọ́lé àwọn tó bá mọ̀ nọ́mbà rẹ̀, gbogbo ẹni tí ẹ̀ ń gbé ọ̀rọ̀ rẹ̀ káàkiri tí ń wí òun jọ yín lójú tẹ̀ ń pè ní mímọ̀, ẹ ṣí ẹ̀rẹ̀ sí kì í ṣe léyìí lè astantiqahu abadan faqat li udhhira al-haqq, li udhhira al-haqq. So ká fi òdodo hàn níwọ̀n bá bọ́lọ̀ ti fún wa ní tí a sì ní fi gbá kan bọ ọ̀kan náà pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run insha Allah ta'ala. Ajíwá dídí méjì mú kí ajíwá Aliyu Suleiman Harun kí ajíjìmọ̀ Aliyu oníkànga lógo Ọlọ́run àrẹ alọ́la insha Allah ta'ala. Náà kọjá wọn lọ púpọ̀, nǹkan bí ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ̀nà bí mẹ́ta àbí mẹ́rin ló pín sí. So lákọ̀ọ́kọ́ nínú ọ̀rọ̀ òun ni pé hadisi tí wọ́n ń kà yìí tó wà nù Sahih Bukhari, hadisi náà ají Musa tó yìí mú kí ẹ̀yìn náà ṣé méjì ní abẹ́yọ̀ kan, torí pé dàbí pé yòǹ gan ní ń dá mushkila alẹ́ fima baynana nahnu ma'sharata al-muslimin aw ma'ashira al-muslimin. Àwọn tá a jẹ́ mùsùlùmí yàtọ̀ fáwọn tí wọ́n ṣe mùsùlùmí tí wọ́n na ẹnu wọ̀, Mustapha Tọ́lá àbí Tọ́lá Mustapha ní jẹ́ kìí ṣe mùsùlùmí lọ́dọ̀ èmi, kìí ṣe mùsùlùmí ẹnì kankan kò ní jẹ́ mùsùlùmí kó máa bú Abubakar, kó máa bú Sayyidatuna Aisha radiyallahu ta'ala anha, kó máa nala min irdiha, nígbà nala min irdi Sayyidatina Aisha radiyallahu ta'ala anha ummil mu'minin, ẹni tó bá nala minha, ẹnikẹ́ni nala minha udwan, tó bá fẹnu àtẹ́kàbí kankan lára rẹ̀ yóò di kèfèrí níwájú Ọlọ́run. Yóò sì fi ní mo wílé yóò rọ àwọn àfáàní. Abubakar ebu ní mú ìpè ní sẹ́lẹ̀ wọn, Umar ìpè ní sẹ́lẹ̀ wọn, Usman ìpè ní sẹ́lẹ̀ wọn, gbogbo àwọn ìyá wa, àwọn ìyá wa tí Ọlọ́run fún ẹ ló pè wọ́n pé wa azwajuhu, àwọn ìyá wa nàbì ummahatukum, ìyá yín ni wọ́n, ìyá yín ẹ̀sìn Al-Qur'an nínú sarahatan wadihatan bayyina. Azwajuhu, ìbéèrè tá a bẹ̀rẹ̀ lọ́wọ́ tí wọ́n ń sẹ́pẹ̀lẹ̀ ìyá wa Aisha òní pé ṣé ìyẹnú ìyàwó ànábì náà lòun náà wà àbálẹ̀ ànábì ni ẹjẹ́ àmọ́ pé ẹ̀pà ànábì lè ń sìn náà. Ànábì fẹ́ràn rẹ̀ débi pé kọjọ́ wọn lọ ìkan mo fẹ́ lọ lé bí tí mo fẹ́ lọ ni pé àwa mùsùlùmí gan ń dá wa lálẹ́ láàrin wa, sawa'un min ikhwatina sunniyin aw min ikhwatina al-mutasawwifin aw min ulaika al-afrad, àwọn tó jẹ́ pé wọ́n àti ẹ̀sọ́ pé táwọn wà ní so tásà ń jẹ́ mùsùlùmí nílẹ̀ Yorùbá yìí. So àdísì yìí ń fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì nínú ibi tá lọ ni pé gbogbo àwọn tí wọ́n ń polówó sí àwọn agbẹnusọ fún wọn tí ń sàyàfi gbogbo ẹni tí ń gbẹnu sọ fún ṣíyà, awilladhina yataqawaluna aqwalahum, àwọn tí wọ́n ń rìpíìtì ọ̀rọ̀ wọn tó ń gbé lárugẹ ń sàyàfi min qaribin aw min ba'id, bóyá ọ̀rẹ́ ni abẹ́ni tó jìnnà sí wa, gbogbo ẹni tí máa ń sọ kóònù súnmọ́ bí linuzhira lahul haqq, káfọ́ dodo hàn. So nínú ẹ̀ lẹ́yìn ìgbà tá a bá ṣàlàyé àdìsí méjèèjì tán, a wà lọ bí àwọn ṣíyà tẹ́ ń gbẹnu sọ fún yìí gan nínú àwọn tíra àwọn ṣíyà sẹ́sẹ̀ ń kà, tíra àwọn àfa wa ní ń kà àti gbọ́ nítorí kànú sọ Bukhari àti gbọ́ àdìsí ẹ̀yọ̀kan ni, ok, àti gbọ́ ẹ̀yọ̀kan lọ́dọ̀ rẹ̀, méjì ni méjì lọ́dọ̀ rẹ̀ àti gbọ́ ìjọba wọlé jẹ́ lọ́dọ̀ yín, tíra àwọn àfa wa ní ń kà, àwọn àkà díẹ̀ fáwọn èèyàn, tíra àwọn àfa wọn, àwọn gbàǹkọ̀gbù tó dàbí sọ Bukhari lọ́dọ̀ àwọn ṣíyà, kí ni táwọn tíra àwọn gan wí nípa Abubakar, kí ni táwọn tíra àwọn wí? Lẹ́yìn náà a ṣẹ̀ṣẹ̀ wá sọmọ aláìsí rẹ̀ lọ síbi pé kí ni táwọn àfa bá wá wí, àwọn àfa wa alùsùnà wal jamaa, lákìn ìmọ̀ọ́mọ̀ kọ̀dámọ̀ ọ̀rọ̀ àwọn ṣíyà ṣáájú ni. Lẹ́yìn gbàùn ilé ẹ̀sẹ̀ wá mú ọ̀rọ̀ àwọn àfa wa ti alùsùnà wal jamaa, àwọn àfa wa ẹ̀sìn tẹ́nìkan ò lè tí wọ́n kó nu ẹ̀sìn kò sí, la nastaghna anhum fi hadha ad-din, àwọn àfa wọn ni àwọn akọ̀rọ̀ tiwọn náà wá yóò wá kú ẹni tó bá fẹ́ mọ̀nà, mahadna lahu tariq, Ẹ̀ tó bá sì fẹ́ sínà, fadhalika qadarullahi alayhi, adàbí pé àkọọ́lẹ̀ Ọlọ́run lórí ẹ̀. Náà káwá gbé láti bi hadisi náà. Sẹ́wọ̀n pé hadisi yẹn yóò máa lọ pẹ̀lú áyà tó wà ní Suratu Tauba. So ṣùgbọ́n ẹja bọ́ síbi hadisi yẹn lákọ̀ọ́kọ́. Ṣé hadisi yẹn ṣé méjì ní abẹ́yọ kan? Kó tó di pé a sọ pé méjì ní abẹ́yọ kan, yóò wá kọjá pé fún ara wa tá a wà ń bí tá a bá ti kàdísì ń tán, àwọn náà láàmà dáhùn lọ́ndà kọ́mẹ́ǹtì pẹ̀lú gbọ́n tó lọ́n bá lọ yá wa, a gbà kọ́ọ̀lù wọlé idhnillahi ta'ala. Náà ẹja bẹ̀rẹ̀ níbí hadisi alákọ̀ọ́kọ́. Hadisi náà ń bẹ nínú Sahihu al-Bukhari, hadisi 692. Èyí ní ka púpọ̀ torí pé wọn náà láti ń gbọ́ kíkà rẹ̀ sàwáhùn lọ́dọ̀ àwọn ṣíyà wọ̀nyí náà ni, àbí lọ́dọ̀ àwọn àfáwà alùsùnà bí àfáwà Kutubi àtàwọn míì, tọ́lọ̀ bá sàlékún dáadáa gbogbo wọn pẹ̀lú ìgbésẹ̀ dáadáa tí wọ́n gbé tí wọ́n dìfẹ́ǹdì ẹ̀sìn. Now Al-Imam Bukhari, tẹ̀bùwíbù tó ṣe fírísì tó ṣe fún tíra rẹ̀ Bukhari tó ṣe fún wọ́n bá wábà rẹ̀ ní tẹ̀bùwíban fiqhiyyan, tẹ̀bùwíbù fikihi làfà ṣe. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni pé àwọn àhàdísì ànábì tí àfà kójọ tó gbàjọ wájú rẹ̀ báyìí, ó ní gbogbo ẹ̀ báyìí, nígbà tó jọ tán tó wá gbogbo àwọn tó ń fẹ́ fi sínú tíra ni. Bọ́ọ̀lù wọn ṣe wá sọ kọ́ ọ̀kan máa kọ́ ni wọn dọ̀rùkú nílá. Bóun ṣe fẹ́ ṣe ni pé uratibuhu tartiban fiqhiyyan, mo fẹ́ bá wábà rẹ̀, mo fẹ́ fún ní, mo fẹ́ àníwánà rẹ̀, mo fẹ́ fún ní tọ́pìkì hasba al-fiqh, ẹ ní déédéé ọ̀rọ̀ ẹ̀sìn kọ̀ọ̀kan. Báàbù tọ̀hárà, bó la ṣe mọ́ra, kí ló pilẹ̀ ẹ̀sìn gẹ́gẹ́, kí ló pilẹ̀ ẹ̀sìn gẹ́gẹ́. Ibi tẹ́sí ti pilẹ̀ ni pé wọ́n ránṣẹ́ sànàbì ní gáàrú Hira, wọ́n jí ń pẹ́ báyìí, wọ́n ní Jibrilu ikra máa kà ó máa nàbí kọ́ ìhìn alwahyu, bí ìránṣẹ́ sí kọ́kọ́ dọ́sọ́ ní ọ̀dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bẹ́ẹ̀ làbá yìí ṣe gbé wọ́n ní kitabul wahyi. Ẹni bá sì sọ Bukhari rẹ̀ bí ó ti bá kitabul wahyi, bó ní revelation ṣe sọ̀kalẹ̀ wà fún anabi sọ̀rọ̀ nítorí bẹ̀rẹ̀ nù. Àmọ́ Imam Bukhari kọ́lọ́n sáré kún kẹ́ wọn, wọ́n kú ọmọ ẹ̀, wọ́n tún bọ́ síbi báàbù míì, báàbù tọ́hárà, wọ́n kú ọmọ ẹ̀ báàbù síbò míì, bí wọ́n ṣe wá ń tó lọ nìyẹn. So tó fi wá débi pé wọ́n débi kìtàbù sọ̀láàt, ọ̀rọ̀ nípa àrùn, ọ̀rọ̀ nípa àrùn, kìtàbù yẹn wọ́n fẹ́ tún bẹ̀rẹ̀ sí èyí bí wọ́n fẹ́ bọ́ síbi al-anawini as-sunaiya. So òun ni wọ́n á débi báàbù imamatil abdi. Nígbà tó ti ń sọ̀rọ̀ ọ̀run bọ̀, ókè àwọn onímọ̀ jẹ̀ mọ́mù, wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ bọ̀, wọ́n ní òkè àwọn olólè jẹ́, àwọn olè jẹ́, wọ́n wá ní nínú àwọn tó lè jẹ́, wọ́n fún ní topic pé báàbù eléyìí ní ọ̀rọ̀ nípa chapter imamatil abdi wal mawla, ẹni tó bá jẹ́rú òní abdu, ẹrú wà mazala abdan, tí ó yẹ lẹ́rú lọ́dọ̀ ọ̀gá rẹ̀, wọ́n yìí túlẹ̀, kì í ní freedom. Wal mawla, àtẹni tó ti túlẹ̀ tí èsẹ̀ rú mọ́, ṣùgbọ́n ẹrú ni tẹ́lẹ̀, òní mawla. Nígbà lérò pẹ̀lú mawla ń bí nìyẹn, tọ́jà pé ó ti jẹ́rú tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti wá túlẹ̀, kì í ṣẹrú mọ́. So àfa abẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ ẹ ti ní. So làfà fi wá gbé ọ̀rọ̀ yìí wá, but ibi tó kàn wá ń bẹ̀ hadith ni, hadith ni kí ni tí àfa wa sọ. Ṣùgbọ́n àwọn kan wà very very important mo fẹ́ kẹ́ note torí bí alẹ́ padà débẹ̀ lọ́wọ́ gbẹ̀yìn. Imam Bukhari ní haddathana Ibrahim, kìí ṣe Imam Bukhari nìkan níjọ́ tó fẹ́ gba hadith yìí wá tó fẹ́ sọ̀rọ̀ yìí fún, níjọ́ tó fẹ́ sọ hadith yìí fún, ọ̀rọ̀ yìí fún tó ṣẹlẹ̀ yìí. Ẹ máa gbọ́ o, anybody kò ní manipulate anything, ẹ kàn já farabalẹ̀. Ẹ ní sọ pé nítorí pé báyìí, ẹ ní sọ pé nítorí báyìí, nǹkan kúnà ni ó mú wa pẹ̀lú ògùn Ọlọ́run, ni ó rí òdodo báyìí fún ara rẹ̀. Ṣé àdìsí ẹyọ kan ni? Tí n bá délẹ̀ mi kọ́ ní sọ pé àdìsí ẹyọ kan ni, ìwà bí àwọn èèyàn pé nígbà tí bá ka méjèèjì tán, ṣé àdìsí ẹyọ kan ni àbí méjì? So Imam Bukhari ó ní haddathana Ibrahim, ọ̀rọ̀ àdìsí eléyìí tó fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí o, haddathana, ó sọ fún wa. Ìtumọ̀ rẹ̀ ni pé kìí sọ Imam Bukhari nìkan ló wà ńbẹ̀ lọ́jọ́ ọmọ kéwú jọ́nà lọ́ fi tẹ́ra rẹ̀ gbádìí sí wọ́n kọ́. Tálẹ̀ náà ó ní Ibrahim ibn al-Munziri, àfáàgbà tá ń pè ní Ibrahim ibn al-Munziri qala, àfáà àwọn sọ fún wa pé haddathana Anas ibn Iyad, àfáà tá ń pè ní Anas ibn Iyad, olóhùn gbọ́ lẹ́ ó sọ fóun náà, àfáà wa sọ fún wa pé àfáà àwọn sọ fún wọn, sì dákọ̀ àfáà rẹ̀. Anna Ubaydillah, látọ̀dọ̀ Ubaydillah, àfáà àwọn náà sọ fóun pé àtọ̀dọ̀ Ubaydullahi lòun ti gbọ́. Ubaydullahi ẹ lọ́wọ́, ẹni àkọ́kọ́ tó kọ́ sọ̀rọ̀ òní Imam Bukhari, ẹni ẹ̀kejì tó lọ́sọ fóun ni àfáà Ibrahim, ẹni ẹ̀kẹta tó sọ̀rọ̀ ni Anas ibn Iyad, ẹni ẹ̀kẹrin tó sọ̀rọ̀ ni Ubaydullah. Fẹ́kẹ̀ èèyàn mẹ́rin Ubaydullah, mo fẹ́kẹ̀ sákùbẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin, ẹni kálukú náà máa rántí pé Ubaydullah, Ubaydullah yìí náà wá ní Annafi'in, látọ̀dọ̀ Nafi'u, Nafi'u jẹ́ tábì, Ubaydullah yìí náà gbọ́ látọ̀dọ̀ Nafi'u, Nafi'u lẹ́lẹ́karùn. Anna Abdullah ibn Umar, látọ̀dọ̀ Abdullah ibn Umar, látọ̀dọ̀ Ubaydullah, látọ̀dọ̀ Abdullah ibn Umar, Abdullah tó jẹ́ ọmọ Sayyiduna Umar, tóun náà jẹ́ sahabiyyun min ashabi Rasulillah. Qala, ẹ̀rọ kò ní sákù Ubaydullah òun lẹ́lẹ́kẹrin níbi àdísì alákọ̀ọ́kọ́, àdísì 692. Qala, ó ní lamma qadima al-muhajirun, nígbà tí àwọn muhajirun, àwọn tí wọ́n ṣe hijira, àwọn ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ wá lọ́sẹ̀ hijira tó kọ́ fi ìlú Mákà lẹ̀ wá sí ìlú Madina tánàbí ní ẹ̀ máa ń so. Qadima al-muhajirun al-usibata, tí wọ́n dé Usuba. Mo fẹ́ kẹ́ nóòtì bí iná ẹ nóòtì bí iná ẹjọ́ kí náà ń pè ní Usuba? Àfa akọ wọn máa kẹ́ wájú báyìí, ẹja tún fún yín. Wọ́n ní mawdi'un bí Quba, wọ́n ní ààyè kan ní Quba. So mo fẹ́ kẹ́ nóòtì mawdi'un bí Quba, ààyè kan ní, wọ́n wá ní bí Quba ẹ̀, mawdi'un ààyè kan ní bí àtẹ̀wá ní mawdi'un ààyè kan ní bí Madinati Ìlọrin, nílùú Ìlọrin.
Kò ní ìlú Ìlọrin, ṣùgbọ́n ààyè kan ní tóun náà wà ní ìlú Ìlọrin. Àyè wọn ni wọ́n ń pè ní Usuba, bíi ká ní pàkátà lọ́dọ̀ àwọn Professor Alaro hafizahullah. Lẹ́kẹ̀ẹ́ nóòtì bẹ́ẹ̀. Qabla makidami rasulillah, síwájú ká nàbí tó wá kóhun tó dé, kana ya ummuhum Salimun. Salimu yìí òun ní lídìí wọn bí irun. Salimu mawla Abi Hudhayfata, tó ti jẹ́ ẹrú Abu Hudhayfata yìí. Wa kana akithara um Qur'ana, èyí tẹ́tí lídìí àwọn sàhábà torí pé òun lọ́wọ́ ní Qur'ani, lọ́mọ Qur'ani jùlọ nínú àwọn tí wọ́n wà ń bẹ̀. So àdìsí alákọ̀ọ́kọ́ nù 692. Mo rò pé ẹ gbọ́ àwọn kan bẹ́ẹ̀ tí mo ní kẹ́ nóòtì rọ́wí ẹlẹ́ẹ̀kẹrin níbi sanadi àwọn tí chain tí wọ́n gba àdìsí yẹn, àwọn tí wọ́n gba wa tí wọ́n fún aláàbárí nípa àdìsí ẹ nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin níbi àdìsí 692, Ubaydullah ni òun ló ń fún aláàbárí yẹn. Alákọ̀ọ́kọ́ tí mo ní ẹ nóòtì nù. Ẹlẹ́ẹ̀kejì ni mọ́ọ̀dì ọ̀n bí Kuba, àyè kan ní Kuba, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni pé qabla makidami rasulillah, síwájú ká nàbí ó tó dé. Ẹja fi yún lè bá wọn, ẹja bọ́ síbi àdìsí ẹlẹ́ẹ̀kejì tí ń dá wa lálẹ́ sẹ́yọ̀ kan ní àbí méjì. Imam Bukhari bákan náà nínú tírà àwọn bákan náà, ṣùgbọ́n fi makanin akhar, ní àyè tí èsè àyè alákọ̀ọ́kọ́. Sẹ̀bílẹ̀ kẹwàá náà fẹ́ sọ̀rọ̀ báàbù imamatil abdi wal mawla, a fẹ́ sọ̀rọ̀ nípa ǹjẹ́ ẹrú ó lè jẹ ìmáàmù, ó lè lídì. Ẹlẹ́kẹ̀ẹ́ nígbà tí wọ́n fẹ́ wí, wọ́n débi kitabul ahkam, ọ̀rọ̀ nípa ṣíṣe ìdájọ́. Wọ́n ní báàbù iqtida il-mawali, báàbù níta fẹ́ sọ̀rọ̀ padà ní òun iqtida il-mawali, kí àwọn ẹrú àbáwọn tí wọ́n ti jẹ́rú rí, ojú ọ̀nà pé ọ̀sẹ̀ tọ́ láti jẹ́ káfà àwọn náà jẹ́ wálí, òun ni olùdarí, kọjá gómìnà yóò máa darí ìlú. Wọ́n ṣe àìmáàlìhìm, àti mímọ́ lò wọ́n fífi tún ìlú ṣe, káfà àwọn náà kánsílọ̀, ká fún wọn ní kó ẹ̀sìn. Ibòmí ni wọ́n ti sọ hadisi ni wọ́n wá ní hadisi 7175, àwọn àkọ́kọ́ 692 náà dábẹ́ ló mẹ́rin pé ẹ wá máa wọ ẹni tó gba hadisi wa o. Afáwa alimam Abdul Qadir, ọmọ ìyá mi láti Kaduna, alimam, marhaban bikum. Ó ní hadathana Uthman ibn Salih. Tẹ́bá wo ń gbà lẹ́ẹ̀kan, Imam Bukhari ní hadathana Ibrahim ibn al-Munziri, àkọ́kọ́ nù lẹ́ni tó gba hadisi yẹn, tó gba imam tó dòkun wájú rẹ̀, tó gba hadisi wọn lẹ́nu rẹ̀. Ṣùgbọ́n ní àyè ó ní hadathana Uthman ibn Salih, Ibrahim ibn al-Munziri, ẹ̀yin náà wà pẹ́lẹ́ tí ń gan Uthman ní ẹni tó gbọ́ ilé yìí lọ́dọ̀ rẹ̀. Hadisi alákọ̀ọ́kọ́ tá a kà fún yín, ẹni tí wọ́n gbọ́ látọ̀dọ̀ rẹ̀ ní Ibrahim ibn al-Munziri. Ṣùgbọ́n ní ìṣẹ̀lẹ̀ kejì, ẹni tí wọ́n gbọ́ látẹnu rẹ̀ Uthman ibn Salih ló kọ tiẹ̀ ẹsẹ̀ lé ní. Qal, àfa rẹ̀ tó sọ pé hadathana Abdullahi ibn Wahab, ibn Wahabi, ó di méjì. Qal, ọlẹ́kẹta, akhbarani Ibn Jurayj, ẹlẹ́kẹta Ibn Jurayj. Tẹ́bá wọn àti wọn gbàtà kọ́kọ́ wa, Ibrahim ibn al-Munziri, Anas ibn Iyad, Ubaydullahi, mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀kanu. Tẹ́bá wo àdìsí ẹlẹ́ẹ̀kejì táǹkà yìí, ẹ rí i pé gbogbo àwọn tá a kàlẹ́ kan wọ́n sì ń bilẹ̀. Ẹjẹ̀ tó tàlákọ̀ọ́kọ́ kí n kàwọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ fún yín: Ibrahim ibn al-Munziri, Anas ibn Iyad, Ubaydullah, ó di mẹ́ta. Ẹ wá gbọ́ mẹ́ta ń bi tẹ́lẹ̀kejì náà: Uthman ibn Salih, Abdullahi ibn Wahab, ẹlẹ́ẹ̀kẹta ń bí Ibn Jurayj, Ibn Jurayj ẹlẹ́ẹ̀kẹta ń bínú. Ibn Jurayj ní anna Nafi'an, ní Nafi'u. Tẹ́lá wo Nafi'u yẹn, àyín Nafi'u ń jẹ́lẹ̀ kẹrin, ṣùgbọ́n tẹ́lá wo bí alákọ̀ọ́kọ́ yẹn, ẹ rí i pé ibi tí Nafi'u wà ẹlẹ́ẹ̀karùn ni, ẹlẹ́ẹ̀karùn ni. Akhbarahu anna ibn Umar radiyallahu anhuma akhbara, pé Abdullahi ibn Umar ó fóun ní làbárì. Jùrẹ́jù yìí gbọ́ látẹnu Nafi'u, òun ni sìlìsìláàtì àdíṣẹ́ ẹlẹ́ẹ̀kejì, ṣẹ́ǹsì ẹlẹ́ẹ̀kejì. Jùrẹ́jù òun ní Nafi'u ní òun gbọ́ látẹnu Umar, ṣùgbọ́n táwọn kọ́kọ́ ni Ubaidullahi ló gbọ́ látẹnu Nafi'u. Nafi'u ni wọ́n jọ gbọ́ látẹnu Nafi'u ni, ṣùgbọ́n ẹni tó gbọ́ tàlákọ̀ọ́kọ́ Ubaidullah, ẹni tó gbọ́ tẹ́lẹ̀kejì Jùrẹ́jù, ẹni tó méjèèjì yàtọ̀tọ̀. Ẹni tó gbọ́ alákọ̀ọ́kọ́ wá ó yàtọ̀tọ̀ sí ẹni tó gba ẹlẹ́ẹ̀kejì wá látọ̀dọ̀ Nafi'u. Anna Umar radiyallahu anhuma, kí Umar ní kana Salimun, ẹ máa gbọ́ ó ní Salimu yìí mawla Abi Hudhayfata, tó jẹ́ ọmọ ọ̀dọ̀ fún Abu Hudhayfa, ó ti kú lẹ́rú, ti dọ́mọ ọ̀dọ̀ rẹ̀, yàní wàláwù limu'tikihi li'annahu kana qablu abdan, ẹrú ni tẹ́lẹ̀, lihadha sahabiyyul jalil. Ìgbà tí wọ́n túlẹ̀ tó wá di ọmọ ọ̀dọ̀ tó dẹni tó jẹ́ pé wàláwù rẹ̀ fún ní, tó sì sábúrú mẹ́tẹ́sìn faramọ́ ìyẹn mẹ́ta náà ní wàláwù fún lillah wa lirrasuli wa lil mu'minin. Náà ó ní Umar wa ní ya ummul muhajirin al-awwalin, pé Salimu yìí ya ummul muhajirin al-awwalin, òun ní lídìí irun fún àwọn tí wọ́n kọ́ ṣe hijira nínú àwọn jama'a nabi, ní lídìí irun fún al-muhajirin wa ashab nabi, àtàwọn sàábì ànábì gan. Ẹ bá máa gbọ́ òbí tí mo ní kẹ́ mo ní kẹ́ nóòtì ibi mẹ́ta lẹ́ẹ̀kan, ibi mẹ́tẹ̀ẹ̀ta. Ibi alákọ̀ọ́kọ́ tí mo ní kẹ́ nóòtì òun ni Ubaydullah, òun ló gbọ́ látẹnu Nafiu. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó yàtọ̀tọ̀, ẹlẹ́ẹ̀kejì àdìsí ẹlẹ́ẹ̀kejì, ẹni tó gbọ́ látọ̀dọ̀ Nafiu Jùrẹ́jù ni, kìí ṣe Ubaydullah. Mo rò pé ẹni pé méjèèjì ń yàtọ̀ báwọn. Náà bí mo tó ní kẹ́ nóòtì òun ni Wọ́n ní ìlídìí Sálímù, ìlídìí àwọn èèyàn, ìlídìí àwọn sàhábà níbi irun láàyè kan tá à ń pè ní Usuba. Wọ́n wá fẹ́ sàlàyé mo ní jẹ́ Usuba nígbà tá ní pàkátà. Wọ́n ní mawdi'un bí Quba'in, ààyè kan ní, ààyè kan níbẹ̀ ní ìlú tá à ń pè ní Kùbá, àbí láàyè tá à ń pè ní Kùbá. Wọ́n á má pèjú pé pàkátà àbí òkè kéré lọ́dọ̀ àwọn alájà òkè kéré. Wọ́n ní bí Quba'in, yàní bí Madinati Ìlọrin, tí òkè kéré yìí wà ní inú Ìlọrin. Ìtàlá kọ̀kọ́ gbé wà nù bí àdìsí ibi tí Sálímù ti ń lídìí wọn nu. Ẹlẹ́ẹ̀kejì, òun wá ní ń lídìí wọn fi masjidi Quba'in, ní mọ́sálásí Kùbá. Mawdi'un bí Quba'in, alákọ̀ọ́kọ́ ó ní mawdi'un bí Quba'in, àyè kan ní Kùbá, Ìlọrin ó ní Kùbá. Wọ́n ní mawdi'un fiha, àyè kan níbẹ̀, ó yàtọ̀ fún pé fi masjidi Quba'in, fi masjidi Ìlọrin, nínú mọ́sálásí Central Mosque Ìlọrin. Ó yàtọ̀ fún bí òkè kéré ń kírun fáwọn èèyàn ní òkè kéré. Òyìn ṣàlàyé difference tó wà láàrin méjèèjì kẹlẹ̀ understand rẹ̀ nù. Naam, ìbéèrè táwa béèrè ni pé wọ́n ní fíhìm, nínú àwọn tí ń kírun fún, tó kírun fún nínú mọ́sálásí yìí, nínú àwọn tí Sálímù kírun fún nínú mọ́sálásí yìí, òun ní ta ni? Abubakar. Abubakar alákọ̀ọ́kọ́ ọ̀dàkọ̀ Abubakar, ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì ṣe kí ni? Ọ̀dàkọ̀ Abubakar. Ìdáwà béèrè ni pé mọ́sílù Kùbá gbà wọn kọ, ìgbà wo ni wọ́n kọ́ mọ́sálásí Kùbá? Mọ́sálásí Kùbá yìí, bil ikhtisar, kí lè summarize in summary, wọ́n kọ́ mọ́sálásí Kùbá ní àwálù alihijiri. Wọ́n fẹ́ máa ka déètì Islam báyìí, ìtọ́jẹ́ number one pé onílé abẹ̀sí ní ka déètì Islam, ó di mẹ́rin lẹ́ni. Níjọ́ òun ni wọ́n fi mọ́sálásí Kùbá lélẹ̀. Ta ló fi lélẹ̀? Ó ń ṣe Ọlọ́run biyadihi ash-sharifa. Ànábì gẹ́gẹ́ fún ara rẹ̀, òun ló fi mọ́sálásí Kùbá lélẹ̀ báyìí, òun ló foundation rẹ̀. Ànábì ló foundation Kùbá, mọ́sálásí Kùbá. Màá tí mo bóyá kí ni yóò yé àwọn èèyàn lálẹ́. Hello, salaam alaikum. Alaikum salaam kàtó. Naam, ẹ ti dé. Ok, máa pè ní wọlé program ṣe máa parí. Naam, wọ́n ní alákọ̀ọ́kọ́ ní mọ́wúdí ń kírun fún àwọn muhajiri. Gbogbo ara sì mọ̀ pé gbogbo àwọn gbàtà nàbì tá nàbì wà Mákà tọ́lọ́run fẹ́ fún yọ̀dá ọkọ̀ tí gbogbo àwọn sàhábà ìjọ ẹ̀mọ́ sóde ní, wọ́n sì lọ sáájú ànábì. Níbo wọ́n sì lọ? Wọn dúró bì kankan, Kùbá ni wọ́n lọ, Kùbá ni wọ́n dúró. Ṣé wọ́n á kírun ni? Wọ́n kírun. Ṣé wọ́n ti kọ́ mọ́sálásí ni? Gbogbo àti ṣíyà àti súnà àti súfì àti gbogbo fírákùl ìsìlámì kulliha, gbogbo tí ń jẹ́ ibi tí Islam pín sí lónìí, níjọ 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 níjọ, gbogbo wọn ni wọ́n pa inú pọ̀ pé awwalu masjidin buniya fil Islam masjid Quba, mọ́sálásí tó kọ́kọ́ fi lélẹ̀ nínú Islam. Ẹgbẹ́ gbogbo fírákùl Islam kulluha, gbogbo ìjọ tí Islam pín sí jọ́jọ́ tí sáà náà ti gbogbo ẹ̀ ti pín, gbogbo ìjọ tó wá pín sí lẹ́nìí, 73 ni, 72 ni, 90 kìíní kan ni, mo tó jù bẹ́ẹ̀ lọ ni, gbogbo tó wá pín sí lẹ́nìí, mo challenge ẹnìkan tí ó mú wa pé mọ́sálásí tí wọ́n kọ́kọ́ kọ́ nínú Islam, mọ́sálásí tí wọ́n kọ́kọ́ kọ́ nínú Islam, kò sí mọ́sálásí kan tó ṣáájú mọ́sálásí Kùbá lẹ́yìn Baytullahi al-Haram. Ẹnì kankan kọ́ ló sì kọ́, Ọlọ́run kọ́ yóò ní fún rẹ̀ àtàwọn màláíkà kí sọ yín wọ̀tọ̀ ni. Lẹ́yìn ìgbà tí Islam ti bẹ̀rẹ̀ o, mọ́sálásí àkọ́kọ́ tá Ànábì ti bẹ̀rẹ̀ tí wọ́n kọ́kọ́ fi lélẹ̀ báyìí, gbogbo jẹ̀mọ́ Islam pátápátá lápapọ̀, bima fihim àwùlá ìṣíyà àtàwọn ṣíyà wọ̀nyí àtàwọn náà, gbogbo ara panupọ̀, gbogbo Islam lọ panupọ̀ pé mọ́sálásí wọn kọ́kọ́ fi lélẹ̀ láyé, mọ́sálásí Kùbá yìí. Gbogbo ara tó wá panupọ̀ tí ò sí àyàfi bẹ́ẹ̀ pé ẹni tó fi lélẹ̀ fún ara rẹ̀ òun sí Ọlọ́run ni. Ayú ukọ̀l sọ́bàlá káyìmú anabi fi mọ́sálásí lélẹ̀. Ṣé Sálímù wá gbájú anabi náà ni? Ṣé anabi wá mọ́sálásí wọ́n ń kírun, anabi wá tó lẹ́yìn Sálímù kọ́mọ lídìí wọn? Torí pé ntàdísì yìí ń sọ tó ẹgbẹ́ tẹ́ ń tú lọ nìyẹn, àmọ́ tí ìfẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ hadisi yìí bó ṣe wà ní sọ̀rọ̀ Bukhari, wa hasha an yasdura minhu hadha al-khata allati tattahimunahu bihi wa huwa minhu bari. Àfàwà ọmọ pọ sọ́dọ̀ Imam Bukhari, ọmọ ọwọ́ Muhammad ibn Ismail al-Bukhari alayhi rahmatullah, ọwọ́ rẹ̀ mọ́, ẹsẹ̀ rẹ̀ mọ́, ẹnu rẹ̀ mọ́, ọpọlọ rẹ̀ mọ́, gbogbo àwọn tuham èyí tẹ́lẹ̀ mọ́, àfàwà bari minha kulluha, àfàwà bọ́sẹ̀ mẹ́yẹn ọmọ kanga. So àwọn onílà káyìí ni wọ́n fẹ́ kọ́ mọ́ bá mi lọ. Kì í ṣe pé àǹkà mú ibi òní fídíò kan tí sọ ti máa sọ tíra báyìí, kì í kà fún yín fún péjì rẹ̀, torí pé ìmú níṣẹ́ kí n fa àwọn èèyàn máa ń tèmi, kí n ṣàlàyé dédé tó bá yé mi mọ́. Náà àdìsí alákọ̀ọ́kọ́ ni ó ní di àwọn àdìsí 692 àbí 692, ó ní Sálímù lídìí wọn ní ààyè kan tá à ń pè ní Usba nílùú Kùbá. Kò pé mọ́sálásí, kò sí gbúdọ̀ pé mọ́sálásí abadan. Tó bá pé mọ́sálásí, ibi tá ti mọ̀ pé àṣìṣe ń bẹ mẹ́nu, torí pé ṣé wọ́n kọ́ mọ́sálásí ni wọ́n kọ́ mọ́sálásí. Anabi ló wá the first hijra, first of hijra, jọba anabi tó wọ̀lú ma tó kú mẹ́ tó wọ̀lú Kùbá tí wọ́n fi mọ́sálásí lélẹ̀, anabi ló sì fi lélẹ̀ fún ara rẹ̀. So ká anabi tó wá dé, àwọn sàhábà sí ń kírun sínú mọ́sálásí ni wọ́n ti wá ń kí, wọ́n kí inú mọ́sálásí ni wọ́n ti wá kí fìlà Usba, Usba ni wọ́n ti ń kí. Kí ṣe mọ́sálásí wọn kọ́ wọn kọ́ mọ́sálásí, àyè kan ni tí wọ́n kàn kóra wọn jọ tí wọ́n ń kírun bẹ́ẹ̀ ní àfa àwọn Bukhari bí ṣàlàyé rẹ̀ pé mawdi'un Ààyè kan ní Usuba yìí, ààyè kan ní bí Kuba in nílùú Kuba, ààyè kan ní Usuba òkèkèrè, ààyè kan ní bí Madina ti Ìlọrin nílùú Ìlọrin, òkèkèrè nílùú Ìlọrin. Níta àdìsí aláwọ̀ kan wínú. Hadith ẹlẹ́ẹ̀kejì wá ní Sálìmù yìí tún lídìí wọn ni fi masjidi Kuba in nínú mọ́sálásí Kuba. Wọ́n ti kọ́ mọ́sálásí ń gbà náà. Anabi ti wọ̀lú Madina, ó ti dé Kuba. Anabi yóò sì parí mọ́sálásí Kuba, ó fi foundation rẹ̀ lélẹ̀ ni. Àwọn sọ̀hábà ni wọ́n máa ń bá ìyókù lọ, àwọn sọ̀hábà ni wọ́n bá lọ. Gbogbo ayé, gbogbo àwọn afẹ́sìn, gbogbo àwọn tí wọ́n bá àwọn èèyàn lọ́nà, àtàwọn tí wọ́n ń ṣì àwọn èèyàn lọ́nà, àwọn àfà bí àwọn àfà àwọn ṣíà tí wọ́n ń ṣì àwọn èèyàn lọ́nà, gbogbo yé wọn, àtàwọn Sufi àtàwọn Sunna náà panu pọ̀ pé ẹni tó mọ́sálásí àkọ́kọ́ tó fi lélẹ̀ ní Islam, mọ́sálásí Kùbá ni. Ẹni ó sì fi lélẹ̀ fúnra rẹ̀, ànábì ni. Gbogbo wọn tó wá panu pọ̀ pé ànábì ó parí ẹ̀, ó fi ilé àwọn sọ̀hábà ni wọ́n complete ẹ̀, torí pé ànábì kún Kùbá, ó wọ̀ Mádínà lọ. Hadith méjèèjì nù. Ní mo kàn wá fẹ́ bí àwọn èèyàn ó ní pé pàtí wá káyì, hadith kan ní abádìsí méjì, hadith ẹyọ kan ní abádìsí méjì. Mo fẹ́ káwọn èèyàn táyà bẹ̀rẹ̀ sí àwọn tó bá bá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ tó wà ń bí hadith bá ṣe káyì, hadith ẹyọ kan ní abádìsí méjì. Now ẹja wá kúrò níbi ibẹ̀ bẹ́ẹ̀ yín gbà kọlù inshallah. Ẹja kúrò níbi ibẹ̀ wọn. Ẹni mo ti ní ṣàlàyé hadith wọn bó ṣe rí nu ẹ àìpàdà pẹ̀ wọlé pẹ̀lú wọlọ́ ìfẹ́ kó pẹ́ kálẹ̀ rí kọlù gbà bí táà sì lọ sí jìnnà hadith wọn. Ẹ dákun o, ṣé ẹja wá lọ síbi pé torí tó bí hadith yìí ni pé wọ́n takò pé kò lè jẹ́ Abubakar ló wà nínú kòtò pẹ̀lú oṣù Ọlọ́run, pé how possible is that? Àyẹ̀jú ẹ̀ kọ́ wà nínú kòrò ìyá pẹ̀lú ànábì kí wọ́n sì tún máa líìdì irun fún ní Kùbá àti wá ṣàlàyé ẹ̀. So possible àbí possible? Or possible. Nítorí pé possible, torí pé nígbà tí wọ́n fi mọ́sálásí lélẹ̀ tán, ibẹ̀ ni wọ́n dákọ̀ Abubakar sí. Bẹ́ẹ̀ kí n tó kà fún yín, líìdì fún wọn fi masjidi Kùbá in ní mọ́sálásí Kùbá, wà fi him Abubakar, Abubakar mẹ́nu wọn nígbà tí wọ́n ti kọ́ mọ́sálásí tán. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti kọ́ mọ́sálásí, ṣé mọ́sálásí ni wọ́n ti ń kírun? Láà, níbo ni wọ́n ti ń kí? Mọ́ọ̀dì un bí Kùbá in yuqalu lahu al-Usba, àyè kan tí wọ́n ń pè ní Usba, tí wọ́n ń pè lókèkèrè nílùú Ìlọrin, nílùú Kùbá. Tí wọ́n dákọ̀ Abubakar sí, wọ́n dákọ̀ rẹ̀ sí. Ẹni tó bá fẹ́ ní àdísì yìí méjì ni kó mú ibi tí wọ́n ti dákọ̀ Abubakar wá síbi Usba. Àwọn tí wọ́n wá dákọ̀ àdísì tí mo rí obìnrin tó sẹ́ni kẹ́sì mi tó gbé àdísì dúró àmà ìtìní ọ̀yà ìwọ́lọ́ gbé àfa Albani wá, àfa Kutubi wọn tí àṣàlàyé fún pé báyìí ni báyìí ni, ó tó lọ́ mọ́ àdísì mi wá ara o. Àwọn tá a jẹ́ àwọn ọmọ kí wọ́n náà sọ pé lọ́dọ̀ àwọn àfa àwọn alùsùn náà, àwọn tí wọ́n jẹ́ àfa àtiwá wà bí àwọn ọmọ kéwu wọn, kí lè ro wọn nípa àwọn àdísì, àwọn náà bí ọ nípa àwọn àfa rẹ tó ń kàtẹ́ àwọn tí wọ́n ń kọ́ kí lè ro rẹ nípa àmọ́kátó lọ́ọ̀rẹ́ ni. Ìdókù ni pé wọ́n ń takò ayé àtọ́lọ́run nínú Al-Qur'an. Ọlọ́run ní illa tansuruhu, Suratu Tawbah àyà 40. Tẹ́ ẹ̀ bá rún sí Ọlọ́run lọ́wọ́, faqad nasarahu Allah, Ọlọ́run fúnra ara rẹ̀ ti ràn án lọ́wọ́. Idh akhrajahu alladhina kafaru, nígbà táwọn kèfèrí lé jáde, thaniya thnaini, ìkànnù àwọn méjì tí wọ́n wà nú ẹ̀, idh huma fil gari, gbogbo àfáàyè ló gbà pé èèyàn méjì ló wà nù kòtò. Gbogbo àfáàyè àti ṣíyà ni o, àti ẹni tí ò ṣe ṣíyà o, táwa lẹni tó wà nù kòtò. Gbogbo àwọn àfáà lùsùn náà lápapọ̀, gbogbo àwọn àfáà lùsùn náà lápapọ̀, wọ́n ní ẹni tó wà nínú kòtò. Fi tafsir hadhihi al-ayati al-karima qalu kulluhum anna alladhi fil ghari ma'a rasuli sallallahu alayhi wa sallam huwa Abu Bakr. Gbogbo àwọn àfáà alùsùn náà lápapọ̀, ẹgbọ́n ní ìsàyàfíò, lam astasni wahida min haula al-qudama al-ulama. Tí a bá ń kálé tafsir Jalalaini tó sọ àwọn àfáà wa ní tafsir tó sọ wọn mímọ̀, àwọn bàbá tá ń pariwo wọ̀nyí, tafsir Jalalaini ẹsẹ̀ lé ní ó ní Abubakar ló wà ńbẹ̀. Al-Imam al-Qurtubi ó ní imamu, ó ní Abubakar ló wà ńbẹ̀. Al-Imam Ibn Kathir ó ní Abubakar ló wà ńbẹ̀. As-Sayyid Tantawi ó ní Abubakar ló wà ńbẹ̀. As-Sayyid Sha'rawi ó ní Abubakar ló wà ńbẹ̀. As-Sayyid Ibn Ashur ó ní Abubakar ló wà ńbẹ̀. Ẹni mú ẹ gbogbo àwọn kìbá, àwọn jìbá fi tafsir al-Qur'an dhahabu kulluhum ila anna alladhi fil ghari ma'a rasuli sallallahu alayhi wa sallam huwa Abubakar. Abubakar ni wọ́n kó ti tafsiru tí wọn, gbogbo tafsiru wọn ló gbé wa láwọn afá wa. Abubakar ló wà ní kòtò, àwọn afá wa nù. Ẹ wá já kúrò náà àwọn afá tiwa, ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ àwọn afá àwọn ṣíyà, àwọn tó nítumọ̀. Àti àwọn káwọn táyé ṣe dẹ̀ndẹ̀lẹ̀ àwọn afá tó nítumọ̀, kì í sàwọn ti sí wọn, àwọn àgbájọ wọn, àwọn ẹja lọ gbé wa nínú àwọn tafsiru tó nítumọ̀ tó já kọ̀kọ́ tafsiru àwọn ṣíyà. Ẹ́ òun ni tafsiru Ayyashi. Abáta ń tẹ́lẹ̀ Ayyashi aṣa fil qarni rabi', sẹ́ńtúrì ẹlẹ́kẹrin òun ló wáyé, sẹ́ńtúrì ẹlẹ́kẹrin, the first century, the second century, the third century and the fourth century. Ó súnmọ́ ànábì pẹ́pẹ́gbẹ́. Ọlẹ́ni tó wà ń bẹ̀ òun làbúbakar. Ẹ sọ fún Tọ́lá wá dìbọn kẹ. At-tafsiru Sufi lil-Kashani, àfa àwọn àgbàlagbà Tọ́lá, àfa yín tó ṣe tafsiru kan ní àwọn tíra tó nítumọ̀ lọ́dọ̀ àwọn ṣíyà, òun ni tafsiru Sufi, mujalladi ẹlẹ́ẹ̀kejì, Sọfà 344, wọn náà lè sáàtì lórí Google, lè sáàtì lórí anywhere. When aradta hadha tafsir kallimni ursiluhu ilayk. Tó bá fẹ́ PDF ẹ̀. Ẹlẹ́kejì mo ti sọ al-Ayyashi, ẹni tó aṣa fil qarni ar-rabi' ba'da rasulillah, sẹ́ńtù ẹlẹ́kẹrin ọlọ́wà ọlọ́wà bákàlọ́ wà nùkùtù. Wa kana shi'iyyan khalisan, kana shi'iyyan khalisan, ṣíyà gidi ni. Inú àwọn afáwọn tó nítumọ̀ tó ṣe tafsir, ó ní tafsir wọn tó ń pè ní asọ́ọ̀fì lil-Kashani. Ẹbẹ̀rẹ̀ lọ́wọ́ ẹni pọ̀ tó bá jẹ́ ṣíyà náà máa fàyè. Ìjálá díẹ̀ lẹ́ẹ̀kejì, page 344, ẹ̀jẹ̀ nǹkan hazana sùn. Ó ní illa tansuruhu, tafsir rẹ̀ mẹ́ka fi ń tọkọ sínú ẹni ẹgbẹ́ ó ní faqad nasara Allah, Ọlọ́run tẹ́ ẹ̀ bá ràn nábì lọ, Ọlọ́run ti rán sí kí ló kọ́ ọmọ méjì sí two column. Ọwọ́ ni wọ́n fẹ́ tunu in taraktum nusrata. Ó ní tọ́lọ́run wí pé tẹ́ ẹ bá fi ràn nábì lọ, tẹ́ ẹ̀ ràn lọ́wọ́, tẹ́ ẹ bá fà lẹ̀, tẹ́ ẹ fà nábì lẹ̀, tẹ́ ẹ ràn lọ́wọ́, fasa yansuruhu Allah, Ọlọ́run wọn lọ fara wọn kàmá nasarahu, gẹ́gẹ́ bí wọn Ọlọ́run ṣe ràn lọ́wọ́, iz akhrajahu. Ibi tí ń lọ ni o, àfa òní sọ́yì, àfa òní sọ́fí ṣíà, ògidì ṣíà. Ó ní akhrajahu alladhina kafaru thaniya ithnayn. Ọwọ́ fẹ́ tu, ó ní ẹ bá gbọ́dọ̀, ó ní lam yakun ma'ahu, kò sí pẹ̀lú ànábì, kò sí pẹ̀lú ànábì nù kòtò ni, illa rajulun wahidun, àyàfọkùnrin kan. Ẹ máa gbọ́dọ̀ yóò ó ní idh huma fil ghar idh yaqulu li sahibi. Ìmáàmù ní wíwọ́, ó ní wá sí dọ́bù kọ́lọ́mù méjì báyìí, kọ́lọ́mù. Ó ní wa huwa Abubakar. Ṣe Abubakar lọ́wọ́ mẹ́ tọ́lẹ̀ ọmọ ọjọ́ wo ni wọ́n múlò tí káwọn tó ń káwọn Peter afa wálẹ̀ àwọn afa wa hadisi ni ní tó sọ̀rọ̀ ẹ̀ tí méjì ní abẹ́yọ̀ kan. Àwọn èèyàn ti gbọ́ àwọn débi kọ́lìn ń ṣàlàyé tí méjì ní abẹ́yọ̀ kan. Mo fẹ́ mọ̀ bóyá wọn tí mo ń ṣàlàyé fún yín wọn àbí òye wọn. Ògidì ṣíyà òun làfà yìí, ẹ ṣeun, àgbákò ṣíyà òní tọ́lá. So ó yẹ jà lẹ́nu kára àwọn ọ̀dọ́ àfa nílọrin, kẹ́ ẹ máa ṣe tìbá ul a'ma, àwọn juhalun, ẹ máa rí tàfúhù fíhìm jahalatu, odò àyìnmọ̀kan yóò sì máa fẹ́ bí atẹ́gùn lára wáyé. Ẹ ẹlòmíì jahalun muka'aban, ẹni pé ní murakab, jahalun muka'aban, jahalun muka'abun wọn ní ṣe wọn. Ẹ̀rọ tíjọ́ tó kù ẹ̀yìn nìkan wọn àtẹ́ǹdì fẹ́ni yóò ní báyìí wọnú sàárè ẹ̀bẹ̀ wọlọ́n. Náà ẹsẹ̀ méjì ó di èèyàn méjì nínú àwọn àgbà afáṣíyà tafsiru wọn. Ẹ̀jẹ̀ lọ bí tafsiru mi. Tafsiru at-Tibyan al-Jami'u li ulumi al-Qur'an, at-Tibyan tíra ṣíyà ni tafsiru ẹlẹ́kẹta nu, àlàyé ó kọ́ tó kú tafsiru ẹnu al-Jami'u li ulumi al-Qur'an tàlàfà tó ṣe àtúnṣe àfa wọn onímọ̀ tààrà ni àtúnṣe ògidì ṣíyà ni. Ẹ mujalladi ẹlẹ́ẹ̀karùn, ẹjá lọ mujalladi ẹlẹ́ẹ̀karùn, fọdún ẹlẹ́ẹ̀karùn, page 221 bí tá ti bá nu. Ẹ wá gbọ́n tó wí. Ó ní faqad nasara Allah, ay faqad, onísọ̀rọ̀ àbáyé nísọ̀rọ̀ tẹ̀síwò rẹ̀, ay qad fa'ala Allahu bihi an-nasr hina akhrajahu al-kuffar, Ọlọ́run ti ràn án lọ nígbà táwọn kèfèrí lé jáde min Makkata, nínú Maka, thaniya ithnain. Ọwọ́ ni wàá wà nùsíbà al-hal, èyí wọ̀rọ̀ náà wù. Ó ní ay huwa wa ma'ahu akhar, ó ní ìtumọ̀ ní thaniya ithnain, ìtumọ̀ thaniya ithnain ni pé òun èyí wà nábì àtẹnitọ́ pé wa ma'ahu akhar, ẹnìkan sì tún wà pẹ̀lú ẹ̀ nínú kòtò ni. Ẹ wọ́n ní wa huwa Abubakar, Abubakar ni. Kò pé ní Abdullahi ibn Arakiti àbíkẹ́lẹ́ pé ń jò ní, kò pé ní Abdullahi ibn Arakiti. Ó ní wa huwa Abubakar, Abubakar ló wà mẹ́ fi wàkìtín, lásìkò kan tó yẹ pé ẹ mọ̀ gbọ́ kaunuhu máa fi gà, àwọn méjèèjì wà nù kòtò ni nínú haisu láàyè tó jẹ́ pé qala li sahibihi, ń sọ fẹ́ni kejì rẹ̀ tó jẹ́ wà nù kòtò. Àfáà ní yà ní ó ní ẹni tó wà nù kòtò tí ọ̀rẹ́ rẹ̀ tí ń sọ ní Abubakar, sọ́ìbù tí wíwú àfáà sí àyè ní Abubakar, Abubakar ní wí. Àwọn kan tó wà lọ gbé dictionary wọn lọ wá sọ́ìbù káàkiri, àwọn yẹn ti wá rí báyìí náà, sọ́ìbù tó pẹ́ pẹ́ jàmbá ọlọ́sàánú. Ó ní tẹ̀síìrù mélòó? Mẹ́ta. Ẹja mú kan sí ẹlẹ́ẹ̀kẹrin. Wọ́n náà lè sáàchì tó bá nídìí sọ fún akẹ́kọ̀ọ́ sẹ́ndì PDF ẹ̀ sí ẹ. Wọ́n ń pe àfáà kan nínú àwọn ògidì ṣíà ni, bẹ́ẹ̀ lọ́wọ́ Google, bẹ́ẹ̀ lọ́wọ́ YouTube, bẹ́ẹ̀ lẹ́niwẹ̀ ọba mẹ́. Wọ́n ń pè ní àtọ́bùtọ̀bá í, àtọ̀bùtọ̀bá í, wọ́n àwọn àfáà ṣíà ni àtọ̀bátọ̀bá í. Gbẹ̀tọ́ níbi ayé ìsì yaqulu li sahibihi, ẹgbẹ́ tó yọ, wọ́n ní wal muradu bi sahibihi, ó ní ntí Ọlọ́run gbà lérò láàyè ń pè bi sahibihi huwa Abubakar. Àfáà ṣíà ni ó di mẹ́rin dàfẹ́ ẹlẹ́kan sílẹ̀ karùn-ún. Tafsirul Qummi, Tafsirul Qummi yìí nínú àwọn ìpìlẹ̀ tafsiru ṣíà ni, àwọn ìpìlẹ̀ táwọn ṣíà tàbábà àmìnù yàní yastanbituna ulumahum min mithli hadha tafsir. Bá a ṣe láwọn àwọn tí àwọn parí sọ Bukhari, sọ Bukhari, sọ Bukhari, àwọn náà láwọn tafsiru kan tó lágbára tó máa mú àwọn mẹ́ nínú rẹ̀ ní tafsiru Qummi. Bí wọ́n bá yọ Qummi kó nù ọ̀ràn ṣíà, ṣíà ó sì parẹ́ yẹn. Ẹ bá gbọ́n tó wí. Àfa àtàǹpé ní Ali ibn Ibrahim al-Qummi, òun ló ṣe tafsiru yìí. Bí ọ̀rọ̀ ayé yọ dáadáa lọ́wọ́ mujalladi alákọ̀ọ́kọ́ sọfúà 290, 290 kọ́ọ̀l. Ó ní nsọ́wọ́ nsọ́wọ́ nsọ́wọ́, ọwọ́ ni ọlọ́dàbí wa sọ fún pé anta Siddiq. Ó ní sọ pé anta Siddiq, bó ṣe wà ní tíra wọn ìfẹ́ sọ̀tàn tí ń bá bọ̀ wá mẹ́, àmọ́ kìí kan sọ́mù yẹ. So torí bẹ́ẹ̀ nígbà tí ń ṣe last kí n tó lóun ṣe tí wọ́n sẹ̀lẹ̀ sí mi, mo ń rí tí ń sọ mẹ́ pé ẹ tí wọ́n ṣe wá gbà pé Abubakar ló wà mẹ́ ń tẹ́ gbọ́ kí lá gbọ́.
Ẹbí wọn làwọn ṣe àwọn pa ẹ gbà sí irọ́ wọn lónìí, irọ́ náà lọ́pàá pa àwọn ará yín ti já ọ kalẹ̀, àwọn náà tún wá já ọ. Wọn mú àwa wa sọ ah, inna lillahi wa inna ilayhi raji'un ila ma yahulu ilayhi ahlu Ìlọrin. Ibo ni Ìlọrin lọ báyìí? Ìyẹn àfa lọrin tẹ fi lọrin sí ibùgbé, ìyẹn àfa lọrin tẹ mú àdúgbò mi nílé, tẹ mú ìlú mi nílé. Ibẹ̀ sì ni a bá ní personal hatred àbí personal ìjà, ẹ̀yà àjà mẹ́jọ kọ́ lẹ̀sìn Ọlọ́run. Gbogbo ń tẹ́ ń wí, antum a'lamu minhu bi hadha rajul. Ẹ wá gbé sẹ́ni ẹ jábẹ́ ọjọ́ tá a pàdé Ọlọ́run gbogbo wa. Ọlọ́run sì hasarana wa wa'adhana bimithli hadhihi al-maw'izati al-ghaliya. Takun yawman turja'una fihi ila Allah. Yakun minkum, yakun kullu minkum ala hasar, ala khawf, ala wajal. Ọjọ́ tẹ́ pàdé Ọlọ́run ni. Òun náà lábùbákà lọ́wọ́ mẹ́. Ẹ má jẹ́ tí ìdádó, ẹ jẹ́ mú tẹ̀fsíìrù ẹyọ kan méjì sí wá sí. Ẹ jẹ́ wọn tẹ̀fsíìrù kan lọ́dọ̀ àwọn tọ́lá tó ń pè ní al-Burhan fi tẹ̀fsíìrù al-Qur'an. Àfa àwọn àgbà wọn ṣíyà, ògidì ṣíyà, wọn làfà yìí. As-Sayyid Al-Husayni Hashimi Al-Bahrani, òun ló ṣe tẹ̀fsíìrù tí wọ́n ń pè ní al-Burhan fi tẹ̀fsíìrù al-Qur'an. Gbà tó náà débi yìí tó wọn bil ghar, ó ní huwa Abubakar. Láwọn bákà lọ́wọ́ mẹ́. Jẹ́ tó fi kankan fún ọ ṣíyà tọ́lá àtẹ̀yìn tẹ́ ń tẹ́lẹ̀ káàkiri gbogbo àwọn tíra tí ń dákọ̀ rẹ̀ fún ara rẹ̀ dánlógún wọn. Wọ́n pe tafsiru kan ní Jawami ul-Jami', tafsir Jawami al-Jami'. Ògidì sí àlọ́ lélẹ́yìn náà. Gbàtọ́ wọn náà débẹ̀ Thani Athnaini, ó ní wa huma Rasulullah. Àmì ìdọ́rọ̀ dákọ̀ ni, ó ní wa huma àmì méjèèjì ní Rasulullah, ó ń sọ ọlọ́mọ Abubakar àti Abubakar. Tọ́lá èé ṣe tó ọ̀ràn aṣọ rẹ̀ níbi tó ti ya tó ń fẹnu ẹ̀tẹ́ kan sọ Bukhari. Mẹ́wọ́n lọ bá lọ. Jẹ́ tó fún wọn ní kan sí náà tafsiru ra nùtẹ́ kó jáde. Táwọn àfáà rẹ̀ tó lọ́rọ́ yìí ni wọ́n ń sí àwọn èèyàn lọ́nà bí Ìlọrin mọ́ wa. Àfáà rẹ̀ tó máa ń pariwo rẹ̀ lọ́rin gbàdẹ́ndé àgíníjẹ́ ní ọ̀dà alẹ́ kí Ìlọrin lájọ wà, Ìlọrin làfáà Ìlọrin mọ́ wa lórí mọ́sálà yìí ká àbísí àtọ́bá wà lọ́rin bí ní kọ́ jáde kọ́ jáde káwá debate. Ànínáwó fakọt àákàn lọ àwọn yẹn sì ń bẹ́ lọ́rin bí wọ́n sì yẹ kí wọ́n náà wà Nàìjíríà máa bọ̀ wá lọ́rin bí wọ́n sì wọ́ pèmí wá sínú tọ́ba ọlọ́mọ sì ní ọ àbí mo bí sẹ́yìn sí ní ọ pèmí sílẹ̀ yìí wá láti wá bọ̀ debate. Àbí ẹni ṣíyà tó bá wà mí mo challenge wọn ẹ wá debate rẹ̀ pẹ̀lú mi ẹni ṣíyà. Inú àwọn tafsiru wọn, wọ́n pe tafsiru kan ní tafsiru al-mizan, tafsir al-mizan. Nítorí náà wí ni pé ẹni tó wà ń bẹ̀ ẹjẹ ajẹ́ gbé ọ̀rọ̀ àfáà ìjáde tiẹ̀. Ẹ máa gbọ́ tafsiru al-mizan as-sayyidu at-Tabatabai òun ló wí bẹ́ẹ̀, ẹ máa gbọ́ tó wí. Ó ní iz akhrajahu alladhina kafaru thaniya ithnayn idh huma fil ghar. Ẹ máa gbọ́, ó nígbà tó káyà nǹkan, ó ní wal muradu bi sahibihi iz yaqulu li sahibihi, táwọn sọ pé tí yaqulu li sahibihi nígbà tí ń sọ fún ẹnì kejì ẹ̀ tó jẹ́ wà nù kòtò, táwọn kan lọ wá dictionary fún láti mọ̀. Ẹ máa gbọ́n tá a fa ṣí àyíwí, ẹ máa gbọ́, mo fẹ́ gbọ́ mi ni o. Ó ní wal muradu bi sahibihi, ó ní ẹni tọ́lọ́ òun rí fáà sí pẹ̀lú sahibi tó jẹ́ wà nù kòtò, ó ní huwa Abubakar, ó ní Abubakar ibi tí wọ́n fẹ́ gbọ́ ni. Ó ní linakili al-qati'i, ó ní lẹ́ẹ̀kan náà tí ó ní al-qati'i, ó ní kó dé mọ́tàbà qati'i yù tó bá bẹ̀rẹ̀ ní qati'i, òun ni pé ẹnì kankan gbọ́dọ̀ wí nǹkan kan mí ìmọ̀ bó ṣe rí nu pé gbogbo àwọn àfáà ṣíyà kọ́tọ̀bù anna alladhi ma'a rasuli sallallahu alaihi wasallam fil ghar huwa Abubakar. Abubakar ni lẹ́tí rí gbogbo náà tẹ́wọ́n gbogbo ilẹ̀ wa ti gbọ́ ọkọ̀ tíra ilẹ̀ yìí rí, gbogbo ilẹ̀ ti gbọ́ rí bí Fathul Bari ṣe rí un. Fathul Bari kò sáà fà súnà kan tí èsì pé títí lọ mú gbogbo tó bá fẹ́ sọ náà àdìsí nu ìtọ́ bá ti gbọ́ yé níbi ìtọ́ Bukhari ibi tó kọ́kọ́ lọ́nu bí Fathul Bari ṣe wá rí un, òun ní tíra tí mo fẹ́ sọ fún yìí rí lọ́dọ̀ àwọn Ṣíà, òun náà ń pè ní Alikafi lil-Kulayni, Alikafi lil-Kulayni. Ẹ wá gbọ́n tó yín wá kọ́ ti péjì àti fọ́lù rẹ̀ fún yín àti wọ́n náà Ṣíà tọ́lá Fathul Bari yín lọ́dọ̀ yín òun ni ẹ wá gbọ́. Volume 15, volume 15, page 595. Ṣẹ́ńgbọ́, volume 15, Fathul Bari àwọn Ṣíà, volume 15, page 595, hadith 377 níbi tí àwọn hadith 377. Kí ni hadith náà wí? Ẹ máa gbọ́ o. Ó ní Humayd ibn Ziyad, látọ̀dọ̀ Humayd ibn Ziyad, an Muhammad ibn Ayyub, látọ̀dọ̀ Muhammad ibn Ayyub, an Ali ibn Asbat, látọ̀dọ̀ Ali ibn Asbat. Àwọn chain tí wọn náà nù. Ọ̀yẹ́ kí wọ́n kí ni yóò lò báyìí o, fóònù mi ti lò ó, a sì parí àlálẹ́. Ani al-Hakam ibn Miskin, látọ̀dọ̀ ẹni tá ń pè ní Hakam ibn Miskin. Ẹ máa gbọ́ o. Ani Yusuf ibn Suhaib bisọ́t, ani Abi Abdullahi alayhi salam, látọ̀dọ̀ Abdullahi alayhi salam, nínú àwọn àyímọ̀ àwọn àlìsínà àṣàríyà, nínú àwọn tí wọ́n ń torí ẹ̀sẹ̀ wèrè tí wọ́n ń torí ẹ̀bú Abubakar àtẹ̀sẹ̀ Naija, ìkànnú àwọn tí wọ́n jẹ́ mọ́ ànábì, òun náà ń pè ní Abdullahi ẹ́ ní sọ pé Abdullahi alayhi salam. Abdullahi alayhi salam tó fẹ́ sọ fún wa yìí, èyí tí ń sọ ìtọ́jú ọmọ ànábì, kò bá ànábì láyé o. Ẹni tó wọ́n gbà dísì irọ́ tó fẹ́ pa yìí, kò bá ànábì láyé o, kò bá ànábì láyé, kò bá wọn sàhábà láyé o.
Ẹni tó fẹ́ fún wa ní tó fẹ́ parọ́ mọ́ kó fẹ́ fún wa ní fún gbàgbó yìí torí wọn àwọn tí wọn bá nàbì láyé, wọn bá sọ àbà láyé, wọn bá tábì láyé, tábì tábì ni wọn bá láyé. Níbo ẹnu taná ti gbọ́ tí wọn dákọ̀ rẹ̀ fún wa? Ẹ máa gbọ́, ó ní anábìlẹ̀ alayhi salam, ṣé bóyá kọ́ dákọ̀ tábì lẹ́yìn tábì ká gbọ́ látẹnu sàábé kí sàábé wà lánàbì lọ́sọ. Báwọn tí àwọn ṣíyà ti máa ń ṣèrànú tíra àdísì wọn ni ó. Àbí Abdullahi alayhi salam tí wọ́n wí, tí wọ́n alayhi salam fún bí ànábì Ọlọ́run yìí, kò bá ànábì láyé, kò bá sàábà láyé, kò bá àwọn tábì láyé. Ẹ̀yà máa gbọ́ kọ́ọ̀l ọwá ni sẹ̀míìtù àbá Jáfà ní alayhi salam, òun gbọ́ ọmọ ọmọ Sayyidina Ali tí ń jẹ́ Jáfà. Ẹ̀yà bá ń bí sẹ́ Jáfà yìí bá bàbá bàbá ìlàsọ́ bá Sayyidina Ali, kò bá Sayyidina Ali Jáfà yìí tí wọ́n fẹ́ lọ́wọ́ lọ́wọ́ yìí. Jáfà yóò bá Sayyidina Ali láyé. Ẹ máa gbọ́ alayhi salam Yakubu ń sọ báyìí nípa àwọn ọ̀rọ̀ tí ò sojú ẹ̀, tí ò bá wọn tí wọ́n tí nǹkan náà ṣẹlẹ̀ láyé, kò bá wọn láyé, níbo ló ti gbọ́? Ẹ sáà máa gbọ́ níta fẹ́ lómẹ́ni. Ó ní inna rasula sallallahu alayhi wa sallam, àfa àwọn àgbà yìí, Ọlọ́run bá sàlékún kẹ wọn, ọmọ ọmọ ànábì làwọn, wọ́n ń parọ́ mọ́ wọn ni ó, báwọn sí àwọn wọ́n ń parọ́ mọ́ wọn ni. Ṣùgbọ́n ẹja gbọ́ tí wọ́n pa tíra tí wọ́n gbẹ̀mí lé ìrọ́lọ́kùn bẹ́ẹ̀ látòkè délẹ̀ 95% nítorí wà nù tíra àlùkùlẹ́yìn ní gbogbo ẹ̀ ìwọ̀n òun sì làgbá tíra wọn. Lẹ́yìn ọba yẹn jẹ́ èèyàn bẹ̀sìn jẹ́ yẹn tẹ́ ẹ̀ mọ̀ kankan pa síyà ẹ fẹ́ dòkó sínú ọ̀rọ̀ yàrá ẹ máa sọ̀pọ̀ dédé. Ẹ máa gbọ́ kíwí ẹni tí ọba sẹ́yìn náà láyé, tí ọba nàbí láyé, tí ọ̀sán tó ti gbọ́dọ̀ wá fẹ́ máa gbọ́ wọ́n ní inna Rasulullah sallallahu alaihi wasallam, Ọlọ́run sí Ọlọ́run àkìbádà yakulu lé àbí Bakirin filigar, ó ní ń sọ dojúkọ Abubakar filigari nínú kòtò ìra ẹ̀sọ́ tó tọ́ ní akọ́kọ́ jáde kó wá sọ pé tíra kùlẹ́ ní tíra àríkáfí nínú kùlẹ́ ní yìí, ṣé tíra àwọn àgbà tíra sí àkọ́, ṣé bí fátìlì ìbárí kọ́ lórí ọ̀dọ̀ wọn àgbà tíra wọn ìfà ó ti sọ ìbùkún ayọ̀ lọ́dọ̀ wọn. Òun ni wọ́n sọ bọ́ọ̀rọ̀ náà ṣe dé ọ̀dọ̀ tí Ọlọ́run yìí yóò àwọn oníwà dúró nìkan wọn kọ́ wà díìsì eléyìí wọ́n ń gbé náà yìí yóò àwọn ọmọ tíra wa ká tíra yín fáwọn èèyàn wọn wọ́n tẹ̀ ń patẹ́ntì àwọn èèyàn lọ́nà. Ọba kùlẹ́nì ni wọ́n sọ nínú péjì tí mo sọ fún yìí pé ọba kọjú sí Abubakar, Ànábì kọjú sí Abubakar filigari, kùlẹ́nì ẹ̀rọ yìí ó ní filigari pé wọ́n wà nínú kòtò. Ànábì wọ́n sọ fún pé uskun, farabalẹ̀, fa inna Allaha ma'ana, Ọlọ́run bẹ pẹ̀lú wa, wa qad akhadhat ar-ra'ida, ó ní ìbẹ̀rù gbójó ó sì ti mú Abubakar nígbà tó wà nínú kòtò. Wa huwa la yaskun, ara rẹ̀ balẹ̀ mọ́. Falamma ra'a rasulu sallallahu alayhi wa sallam halahu qala lahu, bàbá Ànábì wá rí pé ara rẹ̀ balẹ̀ mọ́, Ànábì wá sọ fún pé turidu an uriyaka ashabi min al-ansari fi majalisi, ọ̀rọ̀ àbí táwa yìí náà sọ fẹ́ kí n fi àwọn ansọ́rí, àwọn aráàlú Madina bí tí wọ́n jòkó sí, ó fẹ́ kí n fi hàn àbáwọn tí wọ́n ràn mí lọ, kí n fi wọ́n wọn bí tí wọ́n wà. Ẹ máa gbọ́, yatahaddathun fa urika Ja'faran wa ashabahu, sọ pé àwọn tí wọ́n ràn mí lọ tí wọ́n rẹ̀ sí Ọlọ́run lọ́gbà tí ì bá sí mọ́, bí tí wọ́n ti wà tí wọ́n wà tí wọ́n jọ ń jíròrò bí wọ́n sì ní Ànábì lọ́wọ́. Yatahaddathun tí wọ́n sọ fa urika Ja'faran ashabahu, kí n fi Jáfàrù hàn, Jáfàrù tí ń sọ̀rọ̀ yìí, Jáfàrù èbí gbà náà wọ́n èbí ẹni ó bí gbà náà, kí n fi Jáfàrù hàn, tẹ̀fẹ̀ Jáfàrù náà wọ́n ní sọ̀rọ̀ yìí, wọ́n ashabahu fil bahri yaghusun, tí wọ́n wẹ̀ ní odò nígbà tí àlọ́ jàpá àlọ́ àpamọ̀ olókùn tí àwọn sí àǹgbé káàkiri òun ní wàá kọjú sọ Bukhari tí wọ́n sí mọ̀. Nonsense. Ó ní náà ọ̀nà àbúrò ní bẹ́ẹ̀ ni fi hàn mí. Ó ní fàmásà rasulu sallallahu alaihi wasallam biyadi, ànábì wá fi ọwọ́ ó fi pa ọfọwọ́ rẹ̀, ó fi pa aláwájì yìí, ó fi kojú Abubakar báyìí. Ẹ máa gbọ́ tó fẹ́ pa o. Fanasara ila al-ansar, wọ́n ti fi pa báyìí nígbà tí wọ́n fíìmù Yorùbá rárá, omi wọ́n ti fi ìtọ́sínú pọ́ìsì ẹ̀dẹ́ mọ̀ wo fíìmù Yorùbá ni wọ́n sọ yìí. Ó ní ọba fọwọ́ pa Abubakar lórí báyìí. Fanasara ila al-ansar, lọ́ba ara wọn Jáfar tó ètí ìbí wọn èbí ẹni ó bí gan yatahaddathu, tí wọ́n sọ̀rọ̀. Wọn nasara ila Jáfar wa ashabu, ànábì wá rí àwọn ọmọ ànábì tí wọ́n torí ẹ̀yàwó yìí ni ìlọ́nà pamọ́. Ànábì Abubakar wá rí wọn níbi odò. Ẹ máa gbọ́ nígbà tí wọ́n bá yé tí wọ́n lálà sí àfa àwọn àti àwọn onífà àdìmára tí kàṣà wọn náà Abubakar wá ti fi sínú ọkàn rẹ̀ òfin àṣà ànábì annahu sahir pé òpìdán lànàbì ẹ̀rí wèrè láìláìlá ṣe wọn lọ́rùn wọn lè láyé ẹ̀ láyé ẹ̀ lè lọ́rùn. Ntí tọ́lí à ń sọnù pé tọ́n bá ní kọ́ tu tẹ́ bá tẹ̀ àgbà bàbá wa dàkọ̀ bàbá wọn bàbá wọn ní kíní kan wọ́n tún ti ń sẹ́ni bí wọ́n ti sọ fún yín pé Abubakar kọ́lá wà nù kòtò tẹ́ bá lọ gbà Abubakar ni n ta sọ ìjọ náà ni pé Abubakar annahu pé gbogbo tánàbí wá sí lójú Abubakar wá jọ idán. La ilaha illallah, siddiqu hadhihi al-umma, awwalu man amana bi rasulillahi min ar-rijal, ẹni kọ́kọ́ gba ànábì gbọ́. Ànábì jókòó láàrin àwọn sọ̀hábà rẹ̀. Fóònù yìí dákun, ẹ sọ yóò. Ànábì jókòó láàrin àwọn sọ̀hábà rẹ̀. Ànábì wá ní ma li ahadin indana, kò sí ẹni kankan lọ́dọ̀ àwọn ànábì, ma li ahadin indana yadun illa wa qad kafana, kò sẹ́ni kankan tó ràn wá lọ́wọ́ lórí ẹ̀sìn illa wa qad kafana, àyàfi káwọn náà ti sin tó dùn wọn fún. Ànábì lórí bẹ́ẹ̀ láàrin àwọn sọ̀hábà. Ànábì wá ní man khala Abubakar, Abubakar nìkan, hadith authentic hadith nìkan fún yìí. Ànábì ní ma li ahadin indana yadun, ẹnì kankan kò sí wá lóore nínú lórí ẹ̀sìn nígbà àkọ́kọ́ pilẹ̀ sí, illa wa qad kafana, àfi ká san lẹ́san padà. Man khala Abubakar, àyàfà Abubakar nìkan, fa inna lahu indana yadan, oore tó ṣe wá tó ṣe wá tó sẹ́nu gbèsè ayé wa, yukafihu Allahu yawm al-qiyamah, àwọn lẹ́sàn tààrí sán Ọlọ́run yóò san lẹ́san al-qiyamah.
Kò dúró, Ànábì òtí ìdákẹ́. Ànábì wà má nafa'ani malu ahadin qat, ẹnìkan ò fún mi ní dúkìá rẹ̀ kọ́ wúlò fún mi. Ma nafa'ani malu Abi Bakr, irú wúlò tó dúkìá Abubakar wúlò fún mi. Walau kuntu muttakhidan khalila, tọ́lọ̀ bá fún mi láyè láti túùsù fún ara mi ni ọ̀rẹ́ ayò kò rí kó sùn, ẹni tá a jọ máa gbé mi kan lálẹ́ janna. Ànábì ní latakhastu Ababakar khalila, Abubakar ní fọ ara níyàn. Ala nàbí ẹ tẹ́tí ẹ gbogbo ẹ sọ̀hábà mi o, wa inna sahibakum, ẹ rí mi ànábì khalilullah, Ọlọ́run ti mú mi láàyò, tí ìbáyìí kọ́ mú mi láàyò ni latakhastu Ababakar khalila. Àdìsí náà bẹnu sọ Bukhari, ń bẹnu Tirmidhi, authentic àdìsí ni, kìí ṣe irọ́ táwọn eléyìí pa. Wọ́n bí ànábì ta ló nífẹ̀ẹ́ sí jù tó fẹsẹ̀ nílẹ̀ mẹ́nu sọ Bukhari, man ahabbu an-nas ilayk, talentọ́ fẹ́rẹ̀ sí jù lẹ́ gbogbo àwọn sọ̀hábà gbogbo ayé. Aliyu bẹ́ẹ̀ jọ́nà, Umaru bẹ́ẹ̀ jọ́nà, Fatima bẹ́ẹ̀ jọ́nà, gbogbo àwọn kàrìnkàrìn min qarabatihi kulluhum mawjudun, gbogbo wọn bẹ́ẹ̀ tí wọ́n bí ànábì pé man ahabbu an-nas ilayk, talentọ́ nífẹ̀ẹ́ sí jù, ó ní hadhihi, ọ̀nà wọ́n sọ Aisha, Aisha yìí ni mo nífẹ̀ẹ́ sí jù. Amr ibn al-As tí ń bí ànábì lẹ́rẹ̀, ó ní thumma man, lẹ́yìn rẹ̀ ta ni? Ó ní abuha, bàbá rẹ̀ lọ́kàn, ìyún Abubakar. Wọn lẹ́yìn wá ń sẹ́pẹ̀lẹ̀ lẹ́yìn yẹyẹ rẹ̀. Ayé ń dá yín láyé àti tẹ́lẹ̀ mọ̀ tẹ́lẹ̀ kí ẹ jáde sí tẹ́wá sí dìbẹ́tì ẹ̀ ń ṣíà. Ìdí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ tí mo fi lọ mú ọ̀rọ̀ yìí wá ni pé tí àtọ́dà bí Fathul Bari lọ́dọ̀ wọn, ó ní Alikafi, Alikafi wá dé jáde pé àkìbálà yaqulu li Abi Bakr fil ghar, ànábì kọjú sí Abubakar nínú kòtò tó wà. Ní sọ pé uskun fa inna Allah amana, má jẹ́ rú ọbọ̀ Ọlọ́run bẹ pẹ̀lú wa. Tí mo ní tọ́lá àti wáyé náà dájú rí mo ló ti rí àwọn ọ̀gá rẹ̀ tó wà lọ níbi lọ́wọ́ wa, mo ṣe wáyé àwọn ọ̀gá rẹ̀ tó wà lọ tí wọ́n náà bá ń bẹ Nàìjíríà, máa bọ̀ wá bí, máa bọ̀ wá àjọṣe dìbẹ́tì lórí ọ̀rọ̀ yìí. Torí ẹ̀yin èèyàn kó lè yẹ ẹ̀yà yà pọ̀ mẹ́wọ̀n, àwọn náà ní sọ yìí mùsùlùmí, ẹ̀já lórí sọ yìí mùsùlùmí wọn náà. Biharul Anwar, gbogbo ilẹ̀ lẹ́tì máa gbọ́ Biharul Anwar, nínú àwọn gbẹ̀rẹ̀ kan tí àwọn ni sọ yìí mùsùlùmí wọn ni Al-Allamatul Majlisi, àbáwọn tó mọ kéwù ń bọ̀ wá inshallah sọ̀rọ̀ lórí sọ́wọ́ Albani bismillah. Ẹ̀jẹ̀ ń kó mi lẹ́yìn, ẹ̀jẹ̀ ń ka kí n kàn fẹ́lẹ́ yìí nìkan kún kí n pa àwọn yòókù tì tí a ṣe àti mbẹ́mbí, but ẹgbọ́ Biharul Anwar ṣí tọ́lé àlọ́ wò ó nínú tí àwọn jù ọ sí mú jáde kọ kàá fáwọn èèyàn, àwọn èèyàn fẹ́ rí kàá fún wọn kí ni bẹ́ẹ̀ nu tí àméjì tí mo dákọ̀ yìí àtàwọn tafasir tí mo ti kà sáájú. Ìkíra ní nasi máa fi áàzì al-kutub kàá fáwọn èèyàn àtàyà alamu man as-sadiq wa man al-kadhib. Biharul Anwar Allamatul Majlisi mujalladi 52 volume 52 sofa 75, ẹgbọ́n tó wí bẹ́ẹ̀ sọ yìí Muslim wọn ni. Saadu an Musa, látọ̀dọ̀ àfáà tí wọ́n ń pè ní Saadu àfáà wọn Musa bunu Umaru, wọ́n ti wọ́n pè bunu Umara, an Usman bunu Isa, látọ̀dọ̀ Usman bunu Isa, an Khalid bunu Yahya qala, ó ní qultu li Abi Abdillah alayhi salam, ó lóun sọ fún Abi Abdillah alayhi salam, ó ní samma Rasulu sallallahu alayhi wa sallam Abubakar ní Siddiqa, ó lóun bí pé ìrẹ́ ọmọ anabi, anabi sun ara rẹ̀ lọ́sọ Abubakar ní Siddiq. Ní mo ti yọ kan náà, mo ti rí wọ́n ti gbé ọ̀rọ̀ rẹ̀ kan láti sọ pé wọ́n parọ́ mọ́ wọn sọ pé Siddiq tí àwọn àfáà yìí ni sọ yìí Muslim yìí òní. Ó lóun sọ fún ọmọ wa anabi, fàkọ́ anabi sọ Abubakar ní Siddiq, ṣé lóòótọ́ ni? Wọ́n á fi question mark síbi tí wọ́n báyìí, ṣé lóòótọ́ ni? Ó ní fàkọ́ọ̀lá náà, ọmọ anabi ní bẹ́ẹ̀ ni, innahu haythu, anabi sọ ní Siddiq haythu kana ma'ahu, nígbà tó wà pẹ̀lú anabi, haythu kana ma'ahu Abubakar, nígbà tó Abubakar wà pẹ̀lú rẹ̀ fil ghar, nínú kòtò. Bàbá bàbá àlùbáríkà, bàbá kìnìún kan tí wọ́n sì lẹ̀ Yorùbá ṣe, tí wọ́n dalẹ̀ Yorùbá rú, tí wọ́n tún lé wọn ṣe, tí wọ́n balẹ̀ wọn jẹ́, tí wọ́n so wájú wájú wọn ti pàkọ́, tí wọ́n sọ ti pàkọ́ tí wájú, tí wọ́n fa gbogbo ọrùn gbọ̀n, tí wọ́n gé tí wọ́n gbogbo kòtò lẹ̀, tí wọ́n ba yé jẹ́, tí wọ́n bọ̀ ọ̀run jẹ́, ẹ̀yàn ọlọ́ba fún ọlẹ́mìí gúngùn, ọlọ́ba àròjọ wìrì. Bí tí kálukú bá wà ní kó dúró fáwọn èèyàn. Ntashayya'ta faqul linnasi annaka qad sirta shi'iyyan. Kẹ́ni tí ó súnmọ́ yín má lè súnmọ́ yín, káwọn tí ó jìnà sí yín wà lè jìnà sí. Àmọ́ kẹ́ kó àwọn èèyàn sínú ìyọnu ẹ̀sìn báyìí, Ọlọ́run bí satus'alun, satuqafun wa satus'alun amama Allah subhanahu wa ta'ala yawma la malun wala banun. Ẹ̀yà kú mẹ́rin ni ó dàbí pé a ti ka tàwọn káwá bọ́ sí ọ̀dọ̀ àwọn àáfàá wa. Ẹnìkan sọ fún mi pé kí n sọ̀rọ̀ nípa Albani, a sọ̀rọ̀ nípa Albani, àmọ́ ká tó débi ọ̀rọ̀ Albani mo fẹ́ fi ṣe ìgbẹ̀yìn. So mind you, fóònù yìí ti fẹ́ kú, màá máa charge ẹ̀, màá dẹ̀ máa so wá likely kí n yọ speaker, tí màá ti yọ mic yẹn tó bá ń sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ kí n mọ̀, but màá jẹ́ kó ṣiṣẹ́ díẹ̀ sí. Now àáfàá wa, ìkànnì àwọn àáfàá wa tí wọ́n jẹ́ olùmẹ̀sìn, àáfàá wa Sunnah wal Jamaa, tá a pè wọ́n ní al-Imam al-Bayhaqi, wọ́n yẹn àáfàá lè mọ̀ wọ́n, kí ni wọ́n sọ nípa hadisi méjèèjì àti ìṣẹ̀lẹ̀ yìí. Fi Sunan al-Kubra lil-Bayhaqi, tíra àwọn tá a pè ní as-Sunan al-Kubra, mujalladi ẹlẹ́ẹ̀kẹta, sọ page 126, ba'da iradihima, lẹ́yìn ìgbà tó ti gbé àwọn hadisi méjèèjì wọn alágbọ́n tí wọ́n gbé àdìsí alákọ̀ọ́kọ́ wa tó ní ibi tí Ànábì, ibi tí Sálímù ti kírun fún wọn, ààyè kan ni, kò pé mọ́sálásí, ààyè kan ni tó sì nọ́mà kọjá ààyè kan, torí pé mọ́sálásí tí wọ́n kọ́kọ́ kọ́ kalẹ̀ òun ni mọ́sálásí Kùbá, Ànábì ló fọwọ́ ara rẹ̀ kọ́. Ìgbà tí sì ń kírun fáwọn sọ̀hábà yìí, Ànábì èdè Kùbá ń gbà náà, gbàtà Ànábì kú, Kùbá ló dé sí, ó sì foundation rẹ̀ kó tó máa lọ sí Madina.
So ó nọ́mà yìí wọn bá la káyìí àyè kan ni wọn ara tó wọn ara ń kí torí pé tó fi foundation lélẹ̀ dé àbí àdébí náà ló sáré ó wà nù ń bọ̀ látọjọ́ náà ó sáré tún foundation ara. Hadisi alákọ̀ọ́kọ́ náà 692 ó make gbogbo sense. Wọn kò tẹ́ ní ìgbọ́n sọ fún wa pé òdodo làdísì Salimu lídi wọn ní ààyè kan, kì í ṣe mọ́sálásí àfọ́pẹ́ mọ́sálásí, ó ní ààyè kan nílùú Ìlọrin tí wọ́n ń pè ní Òkèkèrè tí àwọn alájà gbànú, tí wọ́n ń pè ní Ọmọdá lé àwọn bàbá mufutinu, tí wọ́n ń pè ní Pàkátà bàbá pòfẹ́sọ̀nù àtàwọn àyè kọ̀ọ̀kan. Lẹ́yìn táwọn agbé àdíṣe alákọ̀ọ́kọ́ wa tí ọ̀dà kọ tó dákọ̀ pé ààyè ni kò pé mọ́sálásí, kò sì dákọ̀ pé Abubakar wà nù wọn, kò sì lè sínú wọn tó pọ̀ pẹ̀lú ànábì gẹ́gẹ́ bí àwọn àfáà ṣíyà ṣe sọ, ẹsẹ̀ fún àwọn àfáà tiwálẹ̀ gẹ́gẹ́ bí gbogbo àwọn àfáà ṣíyà ṣe sọ pé ọ wà pẹ̀lú ànábì nù kòtò, so kò lè sínú ibi tí wọ́n ti ń kírun, kò sí ń bẹ̀ hasiba dédé táwọn àfáà ṣíyà sọ ìdílé tí wọ́n parọ́ fáwọn yẹn bí. So àdíṣe ẹlẹ́ẹ̀kejì àfáà tó wá gbẹ̀yìn náà wá tí Abubakar ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n tí narration àdíṣe yẹn ń sọ fún wa pé Sálímù tó ń kírun fún wọn o, Abubakar náà wá wà ní eléyìí nígbà tí tó ń kírun, ṣùgbọ́n níbo? Fi masjidi Quba'in, fi masjidi Quba'in. Ẹ̀tọ́ bá ládìsí kan ládìsí méjèèjì àbí pé kọ́ bá tú fi masjidi Quba'in tó wà ní àdìsí ẹlẹ́ẹ̀kejì àti bimawdi in fil usba mawdi umbi Quba'in, mawdi umbi Quba'in fi masjidi Quba'in, ṣé kankan náà ni? Abadan, ṣé kankan náà? Ó yàtọ̀ síra wọn. Nígbà tó wá dákọ̀ ẹlẹ́ẹ̀kejì ẹ̀rọ gbọ́n bá fa wí lẹ́yìn ìgbà tó wá dádìsí méjèèjì wa kọ́ọ̀l wọn ni wà fí ma qablahu, wọ́n ní kaza bá ṣe wọ́n mi léyìí o tí àdàkọ pé Abubakar ń kírun lẹ́yìn Salim mbẹ́, wọ́n ní wà fí ma qablahu, ṣùgbọ́n àdìsí tó wá wájú rẹ̀ wà fíhìm Abubakar wa Umar, ó dákọ̀ pé Abubakar àti Umar wà mbẹ́. Ẹ máa wọ̀ wọ́n ní wa la'allahu, wọ́n ní èrò táwọn ní pé la'allahu fi waqtin akhar, pé àsìkò míì, bóyá àsìkò míì ní rí fáàsì, fa innahu, torí pé dájú qadima Abubakar radiyallahu anhu, Abubakar wá wọ́n jọ dé, ó dé ẹkùn báyìí máa nàbí pẹ̀lú ànàbì ni dábàá bóyá kí sọnù nínú ta tíra dàkà fún yín àti péjì ni wọ́n lákọ̀ọ́kọ́ lọ́dọ̀ táwọn nù. Wọ́n ní wọ́n yóò tamal, wọ́n ló sì fún abọ́sí pé an takuna imamatuhu iyyahum, kọ́ jẹ́ pé lílìdì irun tí ń lídìí irun ni qabla qudumihi wa ba'dahu, ó kírun fáwọn sọ̀hábà nígbà tá ànábì ò tí ì dé, wa ba'dahu, nígbà tá ànábì tún wá tí ó ti fi mọ́sálásí lélẹ̀ tán, tó nọ́mà ẹni tí ń lídìí irun ká ànábì ò tó dé, wọ́n sì fi mọ́sálásí lẹ̀ òkè wọ́n lọ́ ń kírun. Ọjọ́ òun náà ni ànábì fi lélẹ̀, ànábì sì ń lọ padà ń lọ Mádínà, tí ànábì ó sì dé lórí àti yọ́ ní mọ̀mú nánu, ànábì sì ẹ̀sẹ̀ ń lọ bọ̀ mí tí ó dé sí tàkàlù ẹ fi làákàyè sí ẹ̀ka máa gbọ́ ariwo táwọn òrè ń pa. Ẹnìkan ní kírun bọ̀, ǹjọ́ òun náà lànàbì délẹ̀, ǹjọ́ òun náà ló fi foundation lélẹ̀, ó sì kú, ó lọ sí Madina, ó kàn fi foundation lélẹ̀, àwọn sọ̀rọ̀ àpárí yòókù ànábì lọ Madina ni. So ǹjọ́ òun náà tó lọ́dọ̀ ní sáré wọn lókè àti yọ́ o tó ti wá fara Madina tí ètí ìdésí ọtí ní ọmọ jẹ́ àkàlù. Àwọn sàhábà tí wọ́n ṣe hijira ni wọ́n wà ń Kùbá, àwọn ará Madina ń dúdà ànábì Madina, kí ẹ ti pàdé ànábì Kùbá, wọ́n dúdà ànábì Madina, ànábì wá sọ̀kalẹ̀ sọ́dọ̀ àwọn èèyàn rẹ̀ tí wọ́n jọ ń bọ̀, ó sì fi mọ́sálásí lélẹ̀, àwọn ń lọnu ọba ti yá àmọ̀ràn sí Sálímù ní wọ́n ń kírun, ṣe ànábì wá yọ ọkùnrin mẹ́rin ni wọ́n wá fi Umaru sí, àbúrò Abdullahi sí, àbí sẹ́yìn náà àlítí ẹ̀dẹ́ ló fi sí tẹ̀ ń dàn kan mọ́ àwọn èèyàn lọ́dún. Wọ́n ní wà fi im Abubakar, wà fi im Abubakar arada ba'da kudumi, ó ní ntọ́ gbà lérò ní pé ba'da kudumi lẹ́yìn ìgbà tí Abubakar ti kíni, tí Abubakar náà ti wá dé padà pẹ̀lú ànábì ni. Ó ní wallahu a'lam, Ọlọ́run nìkan ló ní mẹ́ báwọn afáṣe ń wínú èyí tẹ́yìn kọ̀tọ́ rẹ̀ pọ́npọ́n ó ń ranù. Ìkànnì àwọn afáwa nù, ẹja tó mú afá mi wá, al-Imam Zahabi sahibu Nailul Awtar, afáwa àgbà ni al-Imam Zahabi, gbogbo iná máa ní níbi tí àti wọn tán pè ní al-Mu'adhdhabu fi ikhtisar Sunan al-Kubra li Imam al-Bayhaqi, kálọ̀ wo fọlùmọ̀ ẹlẹ́ẹ̀kejì page 120, 1020. Qala al-mu'allif la'alla hadha, pẹ̀lú pé Abubakar wọ́n fẹ́ sọ̀rọ̀ pàpà Abubakar kí lẹ́yìn Salim, wọ́n ní la'alla hadha, wọ́n ní tó súnmọ́ ni pé ba'da hijrati Abubakar, lẹ́yìn ìgbà tí Abubakar náà ti ṣe hijira, fayakunu imamatuhu lahum qabla makidami Abubakar, ìgbà tí ń ṣe ìmáàmù lára kọ̀ọ̀kan ní nígbà tí Abubakar ò tí ì dénú, lẹ́yìn ìgbà tí Abubakar tún wá dé pẹ̀lú ànábì tán, ó tún padà kírun tábubakar náà bẹ́ẹ̀ tí wọ́n sọnù. Ẹjá tó máa fáwa mi wá. Qala Ibn Rajab fi Fathil Bari, Ibn Rajab fi Fathil Bari, àwọn tó ti Fathil lónìí pé ti Fathil Bari tí Ibn Hajar al-Asqalani nìkan ló wà tí ń tú àdìsára, àwọn Fathil Bari Futuhu al-Bari mi náà tún wà táwọn náà ń ṣàlàyé àdìsí wọn lọ́sẹ̀ pọ̀jù. Ọlọ́run kan falbarka sí Ibn Hajar al-Asqalani, inú àwọn tọ́lọ́run tó falbarka sí òun ni ti Ibn Rajab volume 6 page 178. Wọ́n ní wal muradu bi hadha, wọ́n ní nta gbàlẹ́ tí wọ́n gbàlẹ́ pẹ̀lú nígbà tí wọ́n ṣàlàyé àdìsí méjèèjì, annahu kana ya'umuhum, Sálímù kírun fáwọn sọ̀hábà ba'da makidami nàbí, nítorí kírun fún wọn lẹ́yìn ìgbà tá nàbí ti dé Madina tán. Walidhalika qala, nítorí ẹ̀ ni ẹni tó ń gbà àdìsí Ibn Jurayj tó gbọ́ àdìsí látẹnu àfa wa Nafi' ló fi ní fi masjidi Quba, tí ó bá ní fi masjidi Quba à ní bú Imam Bukhari. Imam Bukhari kò ṣe nǹkan tó ń kà sọ ni pé wọ́n wí bẹ́ẹ̀, ó sì kọ́ sínú tíra mi ọmọ táwọn yẹn bọ̀ Abubakar sí ẹni tẹ́ máa bú Ibn Jurayj ni ẹbú ẹ bá tó bẹ́ẹ̀. Ẹ wá ní n tí ń sọnù pé ba'da makidami nàbí yìí, nígbà tá nàbí ti dé tán àtàbúbákàrí ni Sálímù sì tó ń kírun fún wọn, Abubakar náà sì tó lẹ́yìn rẹ̀ ló fi sọ pé fi masjidi Quba.
Wà masjidu Quba, abá tó wá sára ẹ̀sẹ̀ wọ́n ní wà masjidu Quba, masjidu Quba táwí innama assasa an-nabi, anábì fúnra rẹ̀ ló fi lélẹ̀ ba'da qudumihi al-Madina, lẹ́yìn ìgbà tó dé láti Mẹ́kà wá sí Madina tán. Falidhalika, nítorí ẹ̀, dhukira minhum aw dhakara minhum Abubakar, náà fi dákọ̀ Abubakar sí nínú àwọn tó kírun lẹ́yìn Sálímù. Nínú àwọn tó tún sọ̀rọ̀ lórí àdìsí òun ni Ibn Hajar al-Asqalani fún ara wọn, àmọ́ tó lọ́jọ́ tó lọ ìní ka eléyìí òní. Ẹ jẹ́ n bọ́ síbi ọ̀rọ̀ èyí tí màá fi parí ẹ̀ nìyí. Albani, Imam Albani alayhi rahmatullah, lọ́n kọ́ kí àfa dáadáa ni wọ́n, kó foríjì wọn àṣìṣe wọn. Àfa Albani wọ́n ṣe tíra kan, wọ́n pè ní Sahihi aw Sahihu Sunani Abi Dawud. Inú tíra inú Sahihu Sunan Abi Dawud tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ ní volume ẹlẹ́ẹ̀kẹta, volume 3, page 137. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé ọ̀rọ̀ Ìmáàmù Bayhaqi tí wọ́n gbé wá tán, wọ́n ní wazalik, wọ́n ní èyí tá a wí, wọ́n ní li'anna riwayata al-ula, wọ́n ní nítorí pé àdìsí alákọ̀ọ́kọ́ ni àfáà Kutubi ń sọ pé àdìsí yìí méjì ní kìí ṣe ẹyọkan. Àfáà Albani tí wọ́n ṣe báyìí, ìtumọ̀ rẹ̀ ni pé wọ́n sọ fún wọn pé àdìsí eléyìí ibi báyìí ni o, pé wọ́n lọ gbé ara eléyìí lélẹ́yìí. Bẹ́ẹ̀ làwọn àfáà yòókù náà. Ẹni wọ́n ní irọ́ nípa kíní kan lọ́mọ kíní kan ìyàwó níta fìyàn kan, àmọ́ kí ni àfáà Albani gẹ́gẹ́ sọ nípa àdìsí méjèèjì? Òun tó làdìsí tó lọ gbé tíra rẹ̀ tó ti kan táfà Albani sọ kó tó lọ gbé ọ̀rọ̀ rẹ̀. Àfáà Albani wá ní wá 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 tó lọ tó mú tíra mi tó fi ń tẹ̀rí èké wájú àwọn èèyàn tó lé àgbọ̀. Li'anna riwayata al-ula, àdìsí alákọ̀ọ́kọ́ ni tó lọ gbé wọn, sarihatun, ó clear, ó lámẹ́lẹ̀ bí annahu, pé Sálímù yìí ń kírun fáwọn sọ̀hábà qabla maqdami nàbí, tí wọ́n ká nàbí ò tó dé. Àdìsí alákọ̀ọ́kọ́ ńlá mẹ́lẹ̀. Ẹ máa gbọ́ ìmáàmù tí mo fẹ́ kẹ́ kámú ni pé fẹ́ kámú ká gbọ́ ìdára. Wọ́n ní li'anna ìmáàmù Al-Albani, wọ́n ní li'anna riwayata al-ula, ẹ̀gbà wa alákọ̀ọ́kọ́ ń túmọ̀ pé ìmáàmù Albani gbà pé hadisi méjì, wọ́n ní riwayata al-ula, ẹ̀gbà wa alákọ̀ọ́kọ́, hadisi alákọ̀ọ́kọ́ ní wọ́n ní bá sínú títí wọ́n gbà pé hadisi mi bẹ tí ń jẹ́lẹ̀ kejì wá gbọ́. Hadisi alákọ̀ọ́kọ́ ni ó là mọ́lẹ̀ pé Sálímù ń kírun fún wọn kánábì ò tó dé. Falaysat tashmalu Abubakar, Abubakar òsínbẹ̀. Àfààní li sábàbí alladhi dhakarahu al-Bayhaqi, nítorí rísìn tí Bayhaqi gífù rísìn òun náà ni. Wọ́n ní wà lè dáa torí ẹ̀ lam yanus fiha ala Abi Bakr, ní òfin dákọ̀ Abubakar. Àmọ́ wọ́n riwaya tó ukhra, ẹ̀rí àdìsí ẹlẹ́ẹ̀kejì, falaysa fiha ma fil ula, kò sí ń bẹ̀ ntọ́ wà ń bi alákọ̀ọ́kọ́. Fa inna lafdhaha, gbólóhùn rẹ̀ wọ́n pé kana Salimu mawla Abi Hudhayfata ya'umu al-muhajirina al-awfa wa ashaba an-nabi fi masjidi Quba. Ẹ nuwẹ́lẹ̀ kejì nu fihim Abubakar, lóńgbẹ́ wàá sọ pé Abubakar wà ń bẹ̀. Wọ́n ní falaysa fiha anna al-imamata al-warida fiha kanat qabla al-qudum hatta yarida al-ishkal. Wọ́n ní kí ni ń dáwọn yẹn lójú mẹ́? Alákọ̀ọ́kọ́ kò sábà kan wà mẹ́, ẹlẹ́ẹ̀kejì Abubakar wà mẹ́. Tí mo fẹ́ lu bí ọ̀rọ̀ Albani nù pé Albani tó rọ́gbọ́ rẹ̀ bá gan, Albani yasrah bí anna hadha al-hadith hadithan, hadith méjì ni, kì í sàdíṣẹ́ yọkan. So hadha wallahu ta'ala ala wa alam. Summary. So máa fáwọn ẹ̀láyè kí wọ́n sọ̀rọ̀ kó tó di pé nǹkan bẹ́ẹ̀ bí àmọ́ àmọ́ retí ọ̀rọ̀ mi láti wá jáde. Summary ò ní pé ta ló wà nù kòtò náà? Abubakar ni. Ta ló wí bẹ́ẹ̀? Àpapọ̀ àwọn afa alùsùnà wal jamaa, àpapọ̀ àwọn afa alùsùnà wal jamaa. Summary nù níbo láti rí? Fi kutubihim kulliha, gbogbo tí afa alùsùnà ẹni afa alùsùnà kan kọ́ takò rí, li'annahu din nadinu bihi, àwọn fi ń sẹ́sìn ni. So gbogbo àwọn afa alùsùnà panupọ̀ pé ẹni tó wà nù kòtò pẹ̀lú Ànábì Abubakar ni. Gbogbo àwọn afa ṣíyà tí wọ́n nítumọ̀, gbogbo àwọn afa ṣíyà tí wọ́n nítumọ̀, àwọn tó ti lọ àtàwọn tí wọ́n ń bẹ. Nínú àwọn tí ń bẹ, ẹ jẹ́ n play kíníkan fún yín. Wọn bí dá kó lé ní ẹni yìí ṣe àgbà àwọn afa ṣíyà lásìkò táwa yìí. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí. Bismillah. Náà jẹ́.
ثلاث أسئلة أو أربع أسئلة يجيب عليها الشيخ أحمد سلمان، فنرجو منكم اخواني اخواتي دعم هذا الفيديو ب like حتى يصل إلى أكثر عدد من الناس. الإجابات مختصره وتوثيق هذا الفيديو مهم جدا بالنسبة لقناه خواطر فكرية. السؤال المهم الأول: من كان مع الرسول في الغار؟ السؤال الثاني: هل الامام علي عليه السلام ذكر اسمه أو في الاذان في الاذان؟
Ẹ máa gbọ́rọ̀ yóò wọ́n bí kánú àwọn àgbà fáwọn lásìkò táwa yìí, nínú àwọn tó lè péjú àwọn ṣíà tí wọ́n ya wèrè jù, tí wọ́n hẹ́tì Abubakar jù, tí wọ́n hẹ́tì, wallahi alazim, ushidu Allah bima aqul, nínú àwọn aládùn khisam li ashabi rasulillah.
Àwọn tí wọ́n ya wèrè jù, tí wọ́n hẹ́tì ìmọ̀ bú Abubakar ni, ìmọ̀ bú Sayyidina Aisha ni, kò ní hórùmà kankan fún wọn. Wọn lẹ́yìn tí wọ́n bi léèrè, ẹ máa gbọ́n tí ó wí. Wọ́n á bí pé ta ló wà nù kòtò pẹ̀lú ànábì, ẹ máa gbọ́n tí ó wí.
عفوا، في يوم او في عهد الرسول الأكرم صلى الله عليه واله. ايضا سؤال بخصوص
Téèyàn bá ní kíw ọkùnrin tó bá sọ̀rọ̀ yìí, wallahi ọmọ kíw, ọmọ kíw tó sí eré nínú àwọn àgbà fàṣẹ alásìkò táwa yìí. Àwọn gẹ́gẹ́ àwọn bẹ̀rù ẹ̀, inú wọn tó wá máa dùn para àwọn lọ́wọ́. Nínú àwọn tó wá ya wèrè jù tó hẹ́tì àwọn sàhábà jù, òun lọ́wọ́. Òun náà bí láti sí tó bá ní bí tí mo wí kìí ṣe àwọn àgbákò wèrè, àwọn àgbákò sí àlọkùnrin, wọn kó àwọn fídíò rẹ̀ jáde títí ńlá láti àwọn sàhábà nàbì. Àmì ẹ̀kọ́ wọn gbé lẹ́yìn náà.
بخصوص اسماء الامام علي عليه السلام، ابناء الامام علي عليه السلام، ايضا بخصوص هل المفيد هو صاحب المذهب الشيعي او لا. نقول اخواني اخواتي جملة اجابات مختصره من الشيخ احمد سلمان، نرجو منكم اخواني اخواتي دعم الفيديو، ولا نقول السلام عليكم ورحمة الله وبركاته، اللهم صل على محمد وال محمد وعجل فرجهم والعن وهم، حياكم الله بفيديو جديد. الان راح نسمع الاجابات، لكن توضيح اتمنى من كل شخص يسمع، من كل اخ، من كل اخت يسمع الى هذه الاجابة، ان فقط يكون، لا اقول حتى امجد الشيخ احمد، لكن اقول يمتلك اخلاق هذا الشخص المتمثل بالشيخ احمد سلمان. الشيخ احمد نعم لا يتفق بكون من يقول ان ابا بكر لم يقف في الغار، لكن لم يتجاوز على صاحب القراءة، قال له كل الاحترام، وهذا هو المطلوب من الاخوة اللي يخالفون الشيخ احمد سلمان بهذه الاجابات، كون اولا الامام عليه السلام ذكر اسماء الامام، بالاضافة الى موضوع الغار وموضوع مواضيع اخرى سيجيب عليه الشيخ سلمان. فقط هذه المقدمة عفوا حبيت ان ابينها حتى يكون الفيديو واضح ولا يحرف عن معناه. نستمع ونعقف، خليكم الفيديو.
نستمد التوفيق.
هل في زمان الرسول، هذا سؤال كثيرا ما يسأل عنه المحاورين خصوصا في مواقع التواصل الاجتماعي، هل في زمان الرسول صلى الله عليه وآله كان يذكر عليا في الأذان؟
جميل. والسؤال
Ẹ má bínú. Kíní ẹ̀mí orí fọ́ọ̀dì ní orí YouTube ní mọ̀tò fọ́ọ̀dì ìrẹ́ kò ní pẹ́.
في رواياتنا لا يوجد عندنا هذا الشيء، أن عليا عليه السلام كان يذكر في الأذان في زمان النبي صلى الله عليه وسلم. توجد رواية
Èyí tí wọ́n ń wí náà jẹ́ ṣàlàyé. Wọ́n kọ́ bí ìbéèrè méjì wọ́n bí lálákọ̀ọ́kọ́, wọ́n ní ká máa sọ pé tó máa ti ṣe ashhadu anna Muhammadan Rasulullah tán níbi tó máa ń pèrún, àwọn wọn ṣe àwọn tó wọ́n ní ashhadu anna Aliyahu waliyullah, àwọn jẹ́rìí pé Àlí so òun ni khalifa nabi lẹ́yìn anabi. Tó wọ́n ń bí lẹ́rìí gẹ́gẹ́ bí àgbàfà pé èyí òun ni ṣé ń bẹ nínú tíra àwọn ẹlẹ́gbàá wa kan wá látọ̀dọ̀ anabi tó ní kọ́ mọ̀ fi hàn kún wọ́n fẹ́ dáhùn kọ́ yún lára.
رواية واحدة أشار إليها بعض العلماء منهم السيد
Ó ní kò sí gbogbo àwọn ọgbọ́n gbogbo tíra wọn, ṣùgbọ́n ìwáyà ẹ̀yọ̀kan pé ẹ̀yọ̀kan máa gbọ́rọ̀ tó pa o.
محسن الحكيم ومن جاء بعده في كتاب عامي اسمه السلافة في أمر
Ẹ mo rò pé ẹ ń gbọ́ mi báyìí láì lo máìkì tẹ́ máa ń gbọ́, jẹ́ kí n mọ̀. So mo kàn fẹ́ gọ́sì kí ni ẹ ti fẹ́ kún tó wá yọ máìkì yẹn kún ní ẹ̀ wá fi chájà sí díẹ̀ straight away, bọ̀dọ̀ mo rò pé kẹ́ máa gbọ́ náà.
أمر الخلافة أو في شأن الخلافة. طبعا الكتاب غير موجود اليوم بين أيدينا. في هذا الكتاب نقلوا قضية عن يوم الغدير.
Ẹ máa gbọ́ o, ó wá ní kò sínú gbogbo tíra wọn àfi ìwé ẹ̀yọ̀kan. Ó wá ní ìwé ẹ̀yọ̀kan bí ẹ̀yọ̀kan àdìsí ẹ̀yọ̀kan làwọn rí. Ó wá ní àdìsí ẹ̀yọ̀kan yìí pé nínú tíra táwọn sì ti rí pé tíra wọn kò sí ń ta, àlè rí ń ta, kò sí lọ́wọ́ àwọn ṣíà gan, àwọn ò lè rí ń ta, tíra náà lè rí níbo tíra náà wá wà manuscript ni tí wọ́n ti kọ́ jáde, ó sì wà níbi tí wọ́n kọ́ pamọ́ sí láti jọ ìlànà ṣíà sì ti ń pè wọn wèrè tí wọ́n ń pè wọ́n lẹ́rìí, wọ́n kàn tẹ̀sí ránù.
الغدير أن أحد أصحاب أمير المؤمنين عليه السلام قد أذن في يوم الغدير يشهد أن عليا ولي الله. نقلها الفقهاء هذه الرواية، لكن الكتاب غير موجود بين
Ṣe gbọ́rọ̀? Ó ní gbogbo àwọn àfáà kan sọ pé irú òun pípé yìí ń bẹ ẹ ó ní ṣùgbọ́n ẹ yánmọ́yánmọ́.
فعلى صحة هذه الرواية وثبوتها يكون قد أذن في يوم الغدير بالشهادة الثالثة و
Kí ni yẹn ò play ní o, mo fẹ́ fọ́ọ̀dẹ̀ mi rí fọ́ọ̀dù ní bọ̀ tó fẹ́ parí ìranù tí ń wí nísìn yóò wá bọ́ síbòmí. Ẹni tá à ń sọ yìí, ta ni mo lè fi wé Nàìjíríà tó ya wèrè ju o, tí mo bú àwọn alùsùn náà, tí mo bú Islam náà tó ya wèrè, bóyá ká ní ta lọ́rùn bẹ́ẹ̀ lọkùnrin sí àwọn sábà náà bí tí mo lálàsí bẹ́ẹ̀ tí mo lálàsí. Ẹ wá gbọ́n tí wọ́n gbà tí wọ́n bí pé ta ló wà nù kòtò.
أقر النبي صلى الله عليه وآله ذلك الشيء.
سماحة الشيخ، نلتزم بنصف دقيقة للسائل ودقيقة للجواب، وإن كان بعض الأسئلة تحتاج إلى يعني أكثر من ساعة لبيانها.
Òwe ẹ̀ńtẹ́ gbọ́ lárúbá tó fẹ́ débẹ̀ báyìí o, òwe ẹ̀ńtẹ́ gbọ́ lárúbá náà ní tù fún yín ọ̀ya.
من كان مع النبي صلى الله عليه وآله في الغار؟
أبو بكر.
Wàláhì tọ́lá wà àtàwọn tí wọ́n ń tẹ̀lé nínú àwọn ẹran, àwọn àgùntàn tó ń tẹ̀lé ọ́nlẹ̀ Yorùbá iná nílọrin àti díẹ̀ nílẹ̀ Yorùbá lẹ́rálẹ̀ tí wọ́n lọ́nà wọ́n bí lọ́wọ́ kan ní wọ́n ní ta lọ́wọ́ àmì Abubakar inú àwọn tọ́jà wèrè sí tọ́jà yóò sìn kankan ebi abá ní kíní kan àwọn eléyìí wọ́n là mọ́lẹ̀ ni ẹ tún gbọ́.
لا خلاف ولا شك ولا ريب في ذلك.
La ilaha illallah. Ẹ wo àwọn àwòsọ́ọ̀fù tó fi wí, tó fi ròyìn, tó fi sọ fún Abubakar lọ́wọ́ mẹ́ ọlá Abubakar lọ́wọ́ mẹ́ bila shak, tí ò sí èméjì mẹ́, ó ní wala khilaf, lẹ́yìn sí ìyapa inú mẹ́ lọ́dọ̀ gbogbo àwọn ṣíà. Èmi kọ́ mo wí o, ṣíà ògbóǹtarìgì ṣíà àgbákò ṣíà kan oníwì náà àgbákò ṣíà tó kù láyé.
في ذلك، وهذا الأمر ثابت تاريخيا وثابت في روايات عامة.
Ẹ máa gbọ́, ó ní tó ń wí Abubakar lọ́wọ́ mẹ́, ó ní ó fẹsẹ̀ rinlẹ̀ níbi gbogbo tíra tán, ó fẹsẹ̀ rin gbogbo tíra tán Abubakar lọ́wọ́ mẹ́, wọ́n á lè yìnbọn kankan o, gbogbo tíra tó jẹ́ ní kálukú ń ká ó fẹsẹ̀ rinlẹ̀. Ẹ tó máa gbọ́.
وثابت في روايات العترة.
Ẹ máa gbọ́, ó ní ó tún wá fẹsẹ̀ rinlẹ̀ níbi gbogbo ẹgbà wa tí wọ́n gbà wá látọ̀dọ̀ àwọn ọmọ ọmọ ànábì tí wọ́n ń jà fún, táwọn ń jà fún, táwọn sọ̀pọ̀ tí wọ́n yìí.
ومن قال
Wọ́n fẹsẹ̀ rìn lọ́rọ̀ gbogbo wọn Abubakar ló wà ń bẹ̀.
أنه رجل آخر هذا مشتبه، مع احترامنا طبعا للجميع، لكن هل وجوده في الغار فضيلة؟
Ẹ máa gbọ́ nígbà tó wá sọ gbogbo ìtọ́ dáhùn tó wá fẹ́ sọ mi ti ọ̀dà ọ ní nígbà tó wá gbà pé òun ló wà nù kòtò yìí o, wọ́n sì wà nù kòtò yìí sọlá lọ́wọ́ jẹ́ fún àbíkẹ́ sọlá dáadáa tí tọ́lá fẹ́ wí nù máa wí à ń retí rẹ̀ wá wí. Ẹja kò mele yùn, ẹja tún gbọ́ ẹsẹ̀ mele dáadáa. Gbogbo ẹni tí máa ń tẹ̀lé àwọn sí àtọ́mọ̀ dáadáa yọ mele. Habib ni wọ́n ń pè ọ ya wèrè, Yasiru Habib, ọ ya wèrè gan, wèrè lòun náà. Ẹ máa gbọ́n tí ó wí.
كذبة حضور أبي بكر في الغار.
كلهم يعلمون أني أبغض أبا بكر كثيرا، فلا يتوقع مني أحد.
Ẹgbọ́ tó wí, ó ní gbogbo wọn, ó ní gbogbo èèyàn ló mọ̀ pé òun hate Abubakar, ó ní gbogbo èèyàn. Ẹ jẹ́ tún gbé sẹ́yìn, kọ́lọ́njọ́ kọ́ padà sẹ́yìn.
أني أقول كلمة فيها.
Bẹ́ẹ̀ kẹ́ gbọ́ ibi yìí náà.
كذبة حضور أبي بكر في الغار.
Ẹ máa gbọ́ o.
كلهم يعلمون أني أبغض أبا بكر كثيرا.
Ó ní kulluhum, gbogbo èèyàn ló mọ̀ pé òun hate Abubakar púpọ̀ jù.
فلا يتوقع مني أحد أني أقول كلمة فيها، كيف أقول يعني، فيها شيء من الدفاع عنه، يعني بعبارة أخرى.
Ó ní ẹnìkan kan wà ní máa imagine, kò ní máa rò pé òun lè sọ nǹkan kan tí wọ́n máa sọ tí wọ́n máa jẹ́ support àbí tí wọ́n máa jẹ́ pé òun fi defend Abubakar láíláí. Òótọ́ sì lọ́sọ̀ parọ́. Ẹ máa gbọ́, ẹ tún play.
كذبة حضور أبي بكر في الغار.
كلهم يعلمون أني أبغض أبا بكر كثيرا، فلا يتوقع مني أحد أني أقول كلمة فيها، كيف أقول يعني، فيها شيء من الدفاع عنه، يعني بعبارة أخرى لو كان أبو بكر هنالك دليل واحد يستقيم على نفي وجوده في الغار لطرت به فرحا.
La ilaha illallah. Ẹgbọ́n tó wí ajá bùkọ́tì ọlọ́pàá mi, ẹgbọ́n tó wí, ó ní tó bá jẹ́ pé òun bá lọ rí ẹ̀rí kan tó dájú pé tí ó kọ̀ tí ó negate pé Abubakar kọ́ ló wà nínú kòtò, ó lóun máa fò bí ẹyẹ fún ìdùnnú ni ìdùnnú wọn dùn dé. Ẹni yìí, ẹni tí sọ̀rọ̀ yìí, Yasiru Habibu yìí, àwọn àtàlákọ̀ọ́kọ́ máa kéwú jù, òun náà máa kéwú. Ṣùgbọ́n àwọn eléyìí bóyá kí n bá yín wábì kan títí sọ pé kò ní àlìkámù ní dáfà Abubakar, àlìkámù lẹ́nu rẹ̀ ní àlìkámù ní dáfún yà tí nǹkan wọn sábà tí ń sẹ́pẹ̀lẹ̀ wọn kì í sànà kì í sẹ́kàn kì í sẹ́mẹ̀ kì í sẹ́mẹ́ta níta gbangba tí ní gbogbo wọn sàmí lẹ́yìn táwọn yìí òun ni wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí tàǹtọ́líà.
كذبة حضور أبي بكر في الغار.
Ẹ tún gbọ́.
كلهم يعلمون أني أبغض أبا بكر كثيرا، فلا يتوقع مني أحد أني أقول كلمة فيها، كيف أقول يعني، فيها شيء من الدفاع عنه، يعني بعبارة أخرى لو كان أبو بكر هنالك دليل واحد يستقيم على نفي وجوده في الغار لطرت به فرحا. طبيعي لأنني أبغض هذه الشخصية، ولكن الإنصاف أنه ما من دليل واحد على أن أبا بكر لم يكن في الغار.
La ilaha illallah. Ó ní ṣùgbọ́n ó tó bá yẹ kó má lọ rí ẹ̀rí ẹyọ kan péré ní àdìsí ẹyọ kan tó jẹ́ àmọ́ Abubakar kọ́ ló wà nù kòtò. Ó ní gbogbo ẹ̀yọ́ ọmọ yọmọ bí nínú wọn ṣe tó. Ó ní ṣùgbọ́n kéèyàn lè ṣe déédéé, kéèyàn má ṣàbòsí èèyàn, kéèyàn má ṣàbòsí mímọ́. Abubakar ló wà nù kòtò. Tọ́líà àtàwọn ọmọ ogun rẹ̀, ọmọ ogun rẹ̀ ńlọrin, àwọn ọmọ ogun rẹ̀ nádàbí, àwọn ọmọ ogun rẹ̀ nù mọ̀lìkà sí ẹbọ́ta, ẹ wá fèsì fọkùnrin. Ẹ gbogbo ẹ̀yin ọmọ kékeré bú tẹ́ntẹ́lé, ẹ̀yin àgbà bú náà tẹ́ntẹ́lé, tẹ́ntẹ́sì ọlọ́run bá rú bẹ̀rù lọ́jọ́ kọ̀yìn àtọ́lọ́run nù sàré káfùrọ̀ bákù, ẹ bẹ̀rù ọlọ́run bá yín. Ẹ wá ń tún àdìsí kan ń pè méjì, àdìsí méjì ń pè mẹ́ta, yá ń sí yamayama. Má ka tíra àwọn afáàlùsùn náà mọ́tọ́lá, ka tíra àwọn afáàlùsùn gbogbo ayé tó wà nú ẹ̀. Wọ́n sì ń lọ́nà ẹ̀ wá ń tẹ̀lé gọ̀rọ̀gọ̀rọ̀ ẹ̀yìn bọ́ta wákàlẹ́ ni máa bọ́ gbogbo tọ́wá wọ́n sì dìbẹ́tì pẹ̀lú mi. Bí ọba sí Nàìjíríà, àfa yín eléri yín tó wà lọ́rin bàdẹ́ndé àbí náà ń pè gbẹ́rẹ́ndé. ذلك الشيء الخبيث، الشيعي الخبيث، قل له أن يخرج ويناظرني في هذه المسألة بالذات وغيرها من المسائل الدينية العقائدية. نادي علي. Wọ́n ti yánmọ̀yánmọ́ yẹn fún àwọn èèyàn ní ààyè kẹ́pẹ́ ẹni ọba mọ nọ́mbà mi, ẹ pè sórí WhatsApp 08105694632. Ẹni ọba mọ tó bá fẹ́ pè kó béèrè, kó pè, kó pè, kó wá sọ̀rọ̀. Ẹni tó bá sì pé táwí òrí bẹ́ẹ̀ kó náà jáde kó pè. Ẹ ọjọ́ ti lọ já. Oh, àwọn ti yánmọ̀ yánmọ́ ẹni tẹ̀sán náà ọba àlekè ọlá. Salaam alaikum. Alaikum salaam wa barakatuh. Now, ẹ wà lórí program ni o.
Ẹ kú iṣẹ́ ọpọlọ gan ni gan.
Yes sir.
Ẹ àkókò gan ni.
Alhamdulillah, wọn kò sínú sẹ́gẹ̀ ní kankan wa.
Nínú àwọn al-hujaj al-muqni'a. Àwọn hujja tí máa tó yàn téèyàn tó fi ní wà nǹkan ní ìlú mọ́.
Karamakumullah.
So ìmọ̀ tó máa ń ṣe àwọn èèyàn wa báyẹn ó jẹ́ wípé ẹ̀rí tí ó wà sábìtì ńlẹ̀ èsì máa lù lẹ́wà gbé lórí sábìtì. Láyé pé àwọn èèyàn ò kọ́ usulul fiqh gan.
Ọlọ́run ti ròyìn wọn àfáwà.
Ó ní agbára o.
Wọ́n ní alladhina fi qulubihim zaygun fayattabi'una ma tashabaha minhu ibtigha'a al-fitna wa ibtigha'a ta'wili. Allahu akbar.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So ẹ̀rí náà sùn tí ó wà sọ̀rí fún wípé Abubakar ní ń bẹ nínú kòtò yìí tí ò ṣe yọkan tí ò kì í ṣe méjì.
Hadith ẹyọ kan ní wá rí ìṣètìmọ́ pé ẹ̀ka ń rò ó lásán ni, kì í ṣe pé ẹ̀rí dẹ̀lílù kan tó jẹ́ sọ̀rí tí ó sọ pé tó ṣe náà fi pé Abubakar ò sínú gọ́ọ̀rù, ẹ wàá gbé ìṣètìmọ́ lórí ní tó wà
Ọ̀dà yín jábọ̀ láti rédíò, ẹ máa sọ̀rọ̀ yín, máa ń gbọ́ yín sà.
So ibo wá ní ìsọ́ọ̀fù yẹn wà? Kò sí ìsọ́ọ̀fù kan pẹ́ẹ́pẹ́. Ẹlẹ́kẹ̀ẹ́ wá ní wípé ẹ tún sọ wípé hadith yẹn bákan náà ní nǹkan kan. Àkọ́kọ́, ẹlòmíì gan ò máa manhaju bí wọ́n ṣe ń kọ́ bá ṣe ń kọ́ hadith sínú àwọn tírà kọ̀ọ̀kan yẹn, tí wọ́n àmọ́ bá ṣe ń kọ́. So bí sanadu tó wà nínú Bukhari, bí tìláàfù ṣe wà ń bẹ̀ yẹn, tí kò yẹ ká ti mọ̀ wípé hadith yẹn ò kí ń ṣe ẹyọ kan náà like.
Tọ́ Ọlọ́run bá san àfáwà yìí ní ẹ̀san lórí kọ́ọ̀lù wọn ti rebete. Àtúnretí ẹlòmínà 08105. Ẹ̀yin tẹ́ ti pè padà, tẹ́ ti pè, ẹ lè pè gẹ́ 08105694632. Ẹ lè pè direct, ẹ lè pè WhatsApp. Àgbà kọ́ọ̀lù bíi mẹ́ta, inshallah àmọ́ lọ. 0810569 4 oh, ẹnìkan náà pè bí. 08105694632. Assalamu alaikum.
Assalamu alaikum warahmatullahi.
Wa alaikum salam wa barakatuh. Ẹ rà sá. Ẹ kálẹ́ sá.
Ẹ kú ètò náà.
Alhamdulillah, alhamdulillah.
Jazakumullahu khairan jaza.
Àmín ya Allah.
ونفع الله بكم الإسلام والمسلمين.
Àmín wa iyyakum.
والله هذا بحث عميق مقنع واضح وضوح الشمس.
Akramakumullah. Allahu akbar.
Ẹni tí bá ń wá òdodo eléyìí ti clear fún tó kò sí nǹkan kan, wa madha ba'da al-haqq illa ad-dalal.
Akramakumullah. Àwọn tí a pè, ẹ má bínú o, ẹnìkan ti pé direct call kan ló já kọ́ọ̀lù àwọn afáwọn tán sọ̀rọ̀ lọ́wọ́ yìí o. Wa alaikum salam. Ẹ jẹ́ ń pè yín padà tán bá ti sọ̀rọ̀ tán, àbí ẹ fẹ́ pè báyìí, ẹ fẹ́ sọ̀rọ̀ báyìí? Tọ́ ya, ẹ máa sọ̀rọ̀. Ètò ní sáà. Àmín ya Allah. Àmín.
Ẹ̀yin lẹ́yìn yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kúrò nínú ìsìn náà. Ọlọ́run sì mọ̀ pé lórí rẹ̀.
Àmín.
Ibi ẹ̀dá kò fẹ́ bá síkà ní àwọn tí wọ́n sọ̀pọ̀ tí ọmọ sí àwọn.
Spíkà náà ló wà.
Wọ́n ní tó fẹ́ kó máa gbọ́ ni ẹni wọ́n jáde. Kó má jẹ́ pé lórí ànábì ló gbé Abubakar ló wà ní kòtò. Àbúrò kan ni wọ́n mọ̀ sọ pé káwọn náà jáde síta. Káwọn náà síbi Abubakar bíi tiwọn. Káwọn náà mọ̀ ibi tí wọ́n bìlọ́ọ̀gì sí. Ẹ bá wa ṣe èyí gbogbo ẹni sọ pé èyí Abubakar èyí ẹ sọ fún wọn pé ọ̀dà má èyí ò ní kakọ́ èyí ẹ̀ ti pèlè káfíìn mọ́ ibi tí wọ́n wà dé ibi tí wọ́n wà. Ẹ rí àwọn ọ̀rọ̀ tó kílẹ̀ wọ́n sì máa dàrú ọ̀rọ̀ tí ó hàn wọ́n mọ̀ wá lọ́rùn pọ̀ lórí òdo.
Ntọ́sẹ̀ fẹ́ gbà ń bẹ̀ ni òye yẹn.
Àti wọ́n tẹ̀ ti tú. Àti àtọ́lórí wọn Nàìjíríà. Gbogbo àti wọ́n ti tú. Ọlọ́run Ọlọ́run o, Ọlọ́run yẹn mi lókun sàtú.
Àmín ya Allah. Àmín.
Ẹ̀yin àtàlájà ẹ̀jọ̀ pàdé láti kẹ́lẹ̀ báyìí.
Àmín o. Àmín àtẹ̀yìn àti gbogbo wa náà.
Ẹ̀yin àtàlájà ẹ̀jọ̀ pàdé àti gbogbo wa inshallah. Ọlọ́run tó kẹ́ mi inshallah. Yóò jẹ́ mi lókun inshallah.
Ẹ ṣeun. Jazakumullahu khairan.
Bákan náà ìbéèrè tí mo ní.
Ẹ àfàwà, sàlámù alaykum. Kọ́ọ̀lù direct kọ̀ọ̀kan ló gé kọ́ọ̀lù yín lẹ́ẹ̀kan yẹn. Ẹ jẹ́ ń pé táwọn àyíbá ti sọ̀rọ̀ tán ká máa lọ, ọjọ́ ti lọ. Naam.
Assalamu alaikum.
Wa alaikum salam. Ẹnìkan direct kọ̀ọ̀kan ló wọlé, so ẹni náà tó bá sọ̀rọ̀ ní wákọ̀tì.
Naam, jazakumullahu khairan.
Àmín wa iyyakum.
Ìbéèrè tí mo fẹ́ jẹ́ kẹ́ bá bí irú wọn bẹ́ẹ̀.
Naam.
Gẹ́gẹ́ bá wọn bá ṣe fi hàn ilẹ̀ fún wa pé ní àwọn méjì ni wọ́n wà nínú ghar.
Naam.
Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ti clear àwọn òjìyàn yìí.
Naam.
So ẹnì kejì tó dá wa lójú ni pé kò sẹ́nìkan tí ó bá nàbí ṣèrìn àjò àyàfi kó jẹ́ nínú àwọn sàhábà rẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Kálẹ̀ ẹlòmíì tó wá kílèmù rẹ̀ kó ń bẹ nínú pẹ̀lú ànábì lẹ́yìn nínú àwọn sàhábà tó ju Abubakar lọ. So nínú kó máa jásí pé ní wọ́n ní Ọlọ́run bá ń parọ́, kìí ṣèyàn méjì ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àbí kó sì jásí pé ní wọ́n ní nǹkan míì lẹ́mìí fún Abubakar tí gbogbo àwọn sàhábà sì ṣe àti ọ̀rọ̀ pé ní tí ń bẹ pẹ̀lú ànábì òun náà Abubakar ní Siddiq radiyallahu anhu.
Radiyallahu ta'ala anhu.
So kán bá wa clarify àárín yẹn, ọ̀rọ̀ Felix Nola kọ́ gbogbo wa la mọ̀ pé yẹn sọ̀rọ̀. Torí èyí wọn kò sí Felix Nola kan láyé ànábì tó sẹ̀mí pẹ̀lú ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi
Tọ́lọ́wọ́n bó fi wá mọ̀ sọ fún mi pé ní òun ànábì bá sọ̀rọ̀ pé idh yaqulu li sahibihi la tahzan. So kọ́lọ́wọ́n kó bá wa sàlékún dáadáa yín, kó jẹ́ kí á rí yín pẹ́. Ọlọ́run ní jẹ́ kí màá yín jọba.
Àmín.
Wallahi, ètò yìí ó dùn mọ́ mi sámú, ó dùn mọ́ mi gan, torí kò sí nǹkan kan tó mẹ́mẹ́ tó ju òdodo lọ. Òdodo tó clear tó fojú hàn lélẹ̀, kò sẹ́ni kankan tí ó tún máa wá nǹkan míì lẹ́yìn eléyìí máa tó ju ẹni tó jásí pé nítọ̀ fi qalbihi marad, àìsàn bẹ nínú ọkàn rẹ̀ ni. So ó sì fẹ́ sí pé ní Ọlọ́run wa hadaynahu najdayn, Ọlọ́run bá ti fi ọ̀nà, ó ti fọ̀nà àwọn báyìí. So faman sha'a falyu'min wa man sha'a falyakfur. So èyí ní kálukú mọ tí ó lọ gbé pàdé Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba kọ́mọ́sá bá san yín ní ẹ̀san lórí.
Àmín wa iyyakum.
Wala la ilaha illa Ọlọ́run jẹ́ mi igun fún wa.
Àmín àtẹ̀yìn náà.
Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh. Tó ibi tí àríbádélé nìní wàlíkọ́lá nasaluhu bi asma'ihi al-husna wa sifatihi al-ulya wa af'alihi al-mutajaddida al-mutanawwi'a an yulhimana fahma hadha ad-din wa an yuyassira lana sabilahu wa an yataqabbala minna kulla majhudatina Wa an yunilana sahadati ad-dunya wal akhirah wa an yaj'alana min warathati jannati na'im. Allahumma amin. Adáko fún Ọlọ́run púpọ̀ lórí tí ó ní abadé. Ọlọ́run dákun mọ̀sá sí ní okùnfà orí ayé àti àwì àti ẹ̀yin tí ẹ tẹ́tí gbọ́ wa náà. Ọlọ́run dákun àtàwa àtàwọn náà Ọlọ́run fi wá mọ̀nà jù báyìí lọ. Àti mọ̀nà Ọlọ́run sì wá lọ́nà ọjà sí nàmá. Gbogbo àwọn tó kù díẹ̀ kàtó fún Ọlọ́run dákun fáwọn náà mọ̀nà. Gbogbo èdè àìyedè nínú ẹ̀sìn Ọlọ́run bá kápò, Ọlọ́run bá kápò àgbé tó yè kóró ìfẹsẹ̀sìn tọ́lọ́run nítorí tọ́lọ́run Ọlọ́run fi sẹ́kàn tiwa àti gbogbo àwọn yàrá lápapọ̀ láti tóbi Ọlọ́run. La hawla wala quwwata illa billah. Hadha wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.